Under his wing, what a refuge in the sorrow, how thou art yearning.
Thy word have I hidden in my heart, that I might not sin against you. Wherever there is the word of God, there is power. Wherever there is the word of God, there is strength. It gives wisdom and makes perfect. The word of God is life, and there is life in His word. Join Pastor Samuel Moronti at the time of the Hour of Life, the word of power, the word of life.
Careless soul, why will you linger, wandering from the throne of God? Yeah, you
God.
A fi gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá fún yín ní àárọ̀ yìí.
We give up praises, honor, and adoration to you this morning.
Bàbá, ní orúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa.
Father, accept our thanks in Jesus' name.
A yìn yín fún ìfẹ́ tí ẹ ní sí àwa ènìyàn.
We thank you for your love towards men, for your love to create us as men,
Ìfẹ́ lẹ ní tí ẹ fi dá wa ní ènìyàn, tí ẹ fi dá wa ní àwòrán àti ìrí yín, tí ẹ fi fi wá jọba lórí ohun gbogbo tí ẹ dá lórí ilẹ̀ ayé.
to create us in your likeness and image, to make us have dominion over other creation.
A yìn yín fún èyí, Ọlọ́run, gba ọpẹ́ wa.
Father, we thank you for this. Accept our thanks.
Ìfẹ́ lẹ ní sí wa tí ẹ fi ń ránṣẹ́ sí wa bí irú èyí.
By your love toward us, you are sending messages to us like this.
A gbé yín ga lẹ́nìí lórúkọ Jésù, ẹ gba ìyìn wa, Olúwa.
We exalt you, accept our thanks in Jesus' name.
A ti wà níwájú yín nínú ìsìn lẹ́nìí, Olúwa.
Lord, we are before you in today's service.
Ẹ bá yí ẹnì kọ̀ọ̀kan pàdé.
Encounter the life of each individual.
Ẹ fi ọwọ́ yín kan ayé kọ̀ọ̀kan, Olúwa.
Touch every life, O Lord, especially the heart of the people to this world.
Pàápàá ọkàn ẹnì kọ̀ọ̀kan tí ó gbọ́rọ̀ yìí. Níbi gbogbo tí a ó wà tí a ti máa gbọ́rọ̀ yìí, Olúwa.
Wherever this ministration shall get to, let your hand touch our hearts for repentance, for transformation, so that the time of comfort can come, so that our prayers can be answered,
Ẹ jẹ́ kí ọwọ́ yín kó kan ọkàn wa. Fún ìrònúpìwàdà, fún ìyípadà, kí àkókò ìtura kó bàa lè dé, kí àdúrà wa kó lè gbà, kí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ kó lè mọ́wọ́ dúró.
so that all the global problems can come to an end.
Bàbá, ní orúkọ Jésù, ẹ fi ọwọ́ yín kan ayé wa.
Touch our life in Jesus' name, so that we realize ourselves,
Kí olúkúlùkù kó lè rí ara rẹ̀, kí olúkúlùkù kó sì lè gba ẹ̀mí ìrònúpìwàdà.
so that we can receive the spirit of repentance.
Bàbá, ní orúkọ Jésù, ẹ jẹ́ kí ọwọ́ yín kó kan ayé kọ̀ọ̀kan.
Father, let your hand touch every life in Jesus' name.
Mo dúpẹ́ pé ẹ ti ṣe é.
Thank you, Father, because of that.
Ògo ni fún orúkọ yín ní orúkọ Jésù Olúwa wa.
Glory be to your name. In Jesus' name, our Lord.
Amen.
Amen.
A kí wa ní orúkọ Olúwa káàbọ̀ síwájú rẹ̀,
We welcome us in the name of the Lord to his presence, especially to today's Sunday service.
pàápàá sínú ìsìn ti èní. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa,
And the topic of the message sent to us,
ó ní a pè ní ìpè sí ìrònúpìwàdà.
Call to Repentance.
Ó sì jẹ́ apá kìíní.
And that's part one.
Ìpè sí ìrònúpìwàdà.
Call to Repentance.
Apá kìíní.
Part one.
A ń ṣí Bíbélì wa sínú ìwé wòlíì Èsíkẹ̀,
We open our Bible to Ezekiel
orí 18, ẹsẹ̀ 30 sí ẹsẹ̀ 32.
chapter 18, verse 30 to 32.
Ó kà báyìí wípé, nítorí náà, èmi ò dá yín lẹ́jọ́, ilé Ísírẹ́lì, olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà rẹ̀, ní Olúwa Ọlọ́run wí.
It reads thus, therefore, I will judge you, O house of Israel, everyone according to his ways, says the Lord God.
Ẹ yí padà, kí ẹ sì yí kúrò nínú gbogbo ìrékọjá yín, Bẹ́ẹ̀ ni àìṣedéédéé yín kì yóò jẹ́ ìparun yín.
Repent and turn from all your transgressions, so that your iniquity will not be your ruin.
Ẹ ta gbòǹgbò ìrékọjá yín nù kúrò ní ọ̀dọ̀ yín, nípa èyí tí ẹ̀yin fi rékọjá, ẹ sì dá ọkàn titun àti ẹ̀mí titun fún ara yín.
Cast away from you all your transgressions which you have committed, and get yourselves a new heart and a new spirit.
Nítorí kí ni ẹ̀yin ó ṣe kú, ilé Ísírẹ́lì?
For why should you die, O house of Israel?
Nítorí pé èmi kò ní inú dídùn sí ikú ẹni tí ó kú, ní Olúwa Ọlọ́run wí.
For I have no pleasure in the death of one who dies, says the Lord God.
Nítorí náà, ẹ yí ara yín padà, kí ẹ sì yè.
Therefore, repent and live.
Dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, gbogbo ènìyàn, kókó ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́, ó ní ìpè sí ìrònúpìwàdà, apá kìíní.
Dad and mom, brothers and sisters, everyone. The topic of the message you are listening to, Call to Repentance, Part 1.
Ibi tí mo kà fún wa yìí, ó jẹ́ ibi tí Ọlọ́run ti ń pe àwọn ọmọ Ísírẹ́lì
The place I've read to you was the place God called the Israelites to repentance.
fún ìrònúpìwàdà. Ọlọ́run ń pe àwọn ọmọ Ísírẹ́lì fún ìrònúpìwàdà.
God called the Israelites unto repentance.
Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ń pe gbogbo ènìyàn lórí ilé ayé lénìí sí ìrònúpìwàdà.
The same way He's calling everyone on earth today unto repentance.
Ìrònúpìwàdà.
Repentance.
Láti ìgbà tí ènìyàn ti ṣubú sínú ẹ̀ṣẹ̀,
As from the time man has fallen into sin,
láti ìgbà tí ènìyàn ti ṣubú sínú ẹ̀ṣẹ̀ nínú ọgbà Édẹ́n,
as from the time man fall into sin in the Garden of Eden, God has been calling, making this call.
ó ní Ọlọ́run ti ń pe irú ìpè yìí. Ó ní Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní pe irú ìpè yìí.
God has been making this sort of call.
Tí a bá wo inú ìwé Genesis orí 3, Genesis orí 3, ẹsẹ̀ 9.
Genesis chapter 3. Genesis chapter 3. I'm reading verse 9.
Ó ní Olúwa Ọlọ́run sì kọ sí Ádámù.
Then the Lord God called to Adam and said to him, Where are you?
Níbo ni ìwọ wà? Níbo ni ìwọ wà?
Where are you?
Níbo ni ìwọ wà?
Where are you?
Ìpè sí ìrònúpìwàdà.
Call to repentance.
Nígbà tí Ọlọ́run wípé Ádámù, níbo ló wà?
When the Lord said, Adam, where are you?
Kì í ṣe wípé Ọlọ́run ò mọ̀ pé bí Édẹ́n ló wà.
Not that God didn't know he was at Eden.
Kì í ṣe pé Ọlọ́run ò mọ ibi ipò tó wà gẹ́gẹ́.
It was not that God didn't know his position.
Ah, Ọlọ́run fẹ́ kó fi ẹnu ara rẹ̀ sọ.
God wanted him to speak by himself.
Inú ọgbà Édẹ́n ló wà ní ojúkojú.
He was in the Garden of Eden physically, but spiritually before the presence of God, he Had moved away from the position God placed him.
Ṣùgbọ́n nínú ẹ̀mí níwájú Ọlọ́run, ó ti kúrò ní ààyè tí Ọlọ́run fi sí. Ó ti sọ ipò tí Ọlọ́run fi sí, ó ti sọnù.
He has lost the privilege given him by God.
Ní kété tó ti jẹ èso, tó ti ṣe àìgbọràn, tí Èṣù ti tàn wọ́n pé kí wọ́n má bàa dàbí Ọlọ́run ní.
As soon as he ate the fruit, that he would disobey, that the devil deceived them so that they will not be like God.
Ah, wọ́n ti sọ ipò yẹn nù.
They lost the privilege
Ìdí nìyí Ọlọ́run wípé Ọlọ́run sọ fún pé, "Ádámù, níbo ló wà?"
that God asked him, "Adam, where are you?"
Ó jẹ́ ìpè sí ìrònúpìwàdà.
It was a call to repentance.
Ọlọ́run fẹ́ kó rí bó ti ṣe rí.
God wants you to realize himself and to know the initial position he was.
Ó sì fẹ́ kó mọ bó ti ṣe wà tẹ́lẹ̀ tó ń da. Kò tún tán síbẹ̀ yẹn.
Not that alone.
Tí a bá tún wo orí 4, ẹsẹ̀ 6 sí 7.
Also chapter 4, verse 6 to 7.
Ó ní Olúwa sì bi Káínì pé, "Èéṣe tí inú fi ń bí ọ?
So the Lord said to Cain, "Why are you angry?
Èéṣe ti ṣe tí ojú rẹ fi rẹ̀wẹ̀sì?
And why has your countenance fallen?
Bí ìwọ bá ṣe rere, ara kì yóò yá ọ.
If you do well, will you not be accepted?
Bí ìwọ kò bá sì ṣe rere, ẹ̀ṣẹ̀ bá ní ẹnu ọ̀nà.
And if you do not do well, sin lies at the door, and its desire is for you, but you should rule over him."
Lọ́dọ̀ rẹ̀ ní ìfẹ́ rẹ̀ yóò máa fà sí, ó sì máa ṣe alákòóso rẹ̀. Ní bíbá yìí, bẹ́ẹ̀ ni Ọlọ́run tó ń pe Káínì sí ìrònúpìwàdà.
In this place, the Lord also called Cain to repentance.
Káínì, Ọlọ́run ń pè sí ìrònúpìwàdà.
God called him to repentance.
Ọlọ́run fẹ́ kó mọ ohun tó ṣe tí ò dáa.
God wants him to admit the mistake he has done.
Ọlọ́run fẹ́ kó mọ ohun tó fà á tí ojú rẹ̀ fi rẹ̀wẹ̀sì, tójú rẹ̀ fi kọ́rẹ́ lọ́wọ́.
God wants him to know the reason why his countenance fell.
Ọlọ́run fẹ́ kó mọ nǹkan tó fà á tí ojú rẹ̀ fi ṣe báyẹn.
God wants him to know the reason why his countenance was like that.
Pé ẹ̀ṣẹ̀ ló bá ní ẹnu ọ̀nà ọkàn rẹ̀.
That sin lie at the door of your heart.
Tó o bá sì tètè mú kúrò, ibẹ̀ ni ìfẹ́ ọkàn rí ó máa fà sí.
And if you don't take it away in time, the desire of your heart will be there.
Ó ní ó sì máa ṣàkóso ìsọ̀rọ̀.
And it will be controlling your speech, your attitude, controlling your character, controlling your dressing.
Ìní ó máa ṣàkóso ìṣe rẹ̀. Ìní ó máa ṣàkóso ìwà rẹ̀. Ìní ó máa ṣàkóso ìwọṣọ rẹ̀. Ẹ̀ṣẹ̀ ti bá sí ọkàn rẹ̀.
Sin had lied on your door.
Ọlọ́run ń pè é sí ìrònúpìwàdà.
God called him to repentance.
Ẹ wo Ádámù.
Look at Adam.
Ẹ wo Káínì.
Look at Cain.
Kó tó di pé Ọlọ́run mú ìdájọ́ wá sórí wọn.
Before God brought judgment over them, before God executed judgment over men, they will have been called for repentance at the first place.
Ọlọ́run tó mú ìdájọ́ wá sí orí ènìyàn, Ọlọ́run á kọ́ pé èèyàn sí ìrònúpìwàdà. Nígbà tí èèyàn bá wá kọ̀, téèyàn bá ṣe bí Ádámù, tó bá ń fara pamọ́, tó bá wí pé kí ni mo ṣe tí èèyàn kan ò ṣe rí?
Now when you rejected that, when you do like Adam, when you are hiding yourself, when you are trying to hide it, that what have I done that no man has done?
Téèyàn bá ń ṣe bí Ádámù, tó bá ń gọ síbi igi fẹ́lẹ́dà rẹ̀, Téèyàn bá ń ṣe bí Ádámù, tó ń ṣe àwáwí, tó mú àríwísí, tó ń ti àṣìṣe rẹ̀ sí ẹlòmíràn.
When you are doing like Adam, you are hiding behind the tree for your creator. I do like Adam, that you are making complaints, excuses, and giving your faults to another man.
Pé ní tí mo ṣe ìsìn màmá sí ẹni tó fà á nìyí.
That what I've done, I don't do deliberately, that's the cause.
Ní tí mo ṣe mi ò sì màmá ṣe ní tó fà á nìyí.
I don't do it by deliberately.
Ohun tí ó ṣẹlẹ̀ ni pé yóò gba ìdájọ́ Ọlọ́run.
What will eventually happen is you receive the judgment of God.
Bẹ́ẹ̀ náà ni Káínì.
The same thing came when you are stiff-necked, when you harden your heart to the call of repentance, the danger there was that the judgment of God will come on such a person so that it will not be so for us.
Bí ènìyàn bá warùn kì, téèyàn sí àyàlé sí ìpè sí ìrònúpìwàdà, ewu tó ń bẹ níbẹ̀ ni wípé ìdájọ́ Ọlọ́run á wá sórí irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n kó má bàa rí bẹ́ẹ̀ fún wa. Ó ní Ọlọ́run ṣe ń pe gbogbo ìran ènìyàn lénìí.
God is calling all the generations of men today.
Ó ní a ṣe wà ní abẹ́ ọ̀rọ̀ yìí tí Ọlọ́run fi fún wa ní oore ọ̀fẹ́ láti máa gbọ́.
And that's the reason why God give you the privilege to listen to this ministration.
Ìpè sí ìrònúpìwàdà.
Call to repentance.
Yàtọ̀ sí èyí, yàtọ̀ sí bí Ọlọ́run ti ṣe sọ fúnra rẹ̀ fún Ádámù àti fún Éfà.
Besides this, Besides how God said that unto Adam and Eve,
Bí Ọlọ́run ti ń gbé àwọn ènìyàn dìde, pàápàá àwọn ènìyàn rẹ̀, àwọn ikọ̀ rẹ̀, láti ìgbà téèyàn ti ṣubú.
how God arising his ministers, especially his ministers, his ambassadors, Since the time men has fallen,
Ìrònúpìwàdà ló jẹ́ kókó gbòógì ọ̀rọ̀ wọn.
Repentance is the emphasis of their word.
Ìrònú Ọlọ́run ti ẹnu wọn pé àwọn èèyàn sí ìrònúpìwàdà.
God is calling people through their mouth unto repentance.
Nítorí náà, ìrònúpìwàdà ṣe pàtàkì fún gbogbo ènìyàn.
Therefore, repentance is important for all men,
Pàápàá ẹni tó bá ní nǹkan ṣe pẹ̀lú Ọlọ́run.
especially anyone that have anything to do with God.
Bóyá èèyàn fẹ́ bọ́lọ́run rìn, èèyàn fẹ́ mọ Ọlọ́run, èèyàn fẹ́ gbà nǹkan lọ́wọ́ Ọlọ́run, èèyàn fẹ́ gbádùn Ọlọ́run, èèyàn fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò pẹ̀lú Ọlọ́run.
Either you want to walk with God, you want to know God the more, you want to receive something from God, you want to enjoy God, or you want to begin an adventure with God.
Ohunkóhun tí èèyàn bá lè wí pé òun fẹ́ ṣe, pé mo fẹ́ ṣe nǹkan pẹ̀lú Ọlọ́run,
Whatever the basis of the relationship you want to have with God,
ibi tí èèyàn ó ti bẹ̀rẹ̀, ó ní bí ìrònúpìwàdà.
the very place you are to begin is the place of repentance.
Nítorí ìdí èyí, yàtọ̀ sí àwọn wòlíì, Jésù Kristi, ó wàásù ìrònúpìwàdà, kókó gbòógì ìwàásù rẹ̀ nìyẹn.
Therefore, besides the prophets, even Jesus Christ, he preached repentance as the emphasis of his message.
Tí a bá wo ìwé ìyìnrere Mátíù orí 4 ẹsẹ̀ 17.
Gospel according to Matthew chapter 4, verse 17.
Ìwé ìyìnrere ti Mátíù orí 4
Gospel according to Matthew chapter 4, verse 17.
ẹsẹ̀ 17. Ó ní láti ìgbà náà ni Jésù bẹ̀rẹ̀ sí wàásù wípé, ẹ ronúpìwàdà, nítorí.
It says, since that time, Jesus began to preach to say, repent, For the kingdom of heaven is at hand.
Ìjọba ọ̀run kù sílẹ̀. Jésù bẹ̀rẹ̀ sí ní wàásù.
Jesus preached.
Jésù bẹ̀rẹ̀ sí ní wàásù.
Jesus preached.
Èmi ò mọ bí ènìyàn Ọlọ́run oníwàásù bó ti ṣe lè wàásù tí ò ní wa ìrònú pìwàdà.
I don't understand how a minister of God can preach without preaching repentance.
Èmi ò mọ irú ìgbàgbọ́ tí ènìyàn lè wípò ń gbà tí ò ní bẹ̀rẹ̀ láti bí ìrònú pìwàdà.
I don't know the sort of faith you claim to receive by not starting at the point of repentance.
Mo ń bá wa sọ̀rọ̀ nípa ìpè sí ìrònú pìwàdà.
I'm speaking on the topic call to repentance.
Ó ní kókó gbòógì àti àárín gbùngbùn ìwàásù àwọn ènìyàn Ọlọ́run.
That is the emphasis and the backbone of the messages of the ministers of God.
Nínú ìwé ìhìnrere ti Máàkù orí 1 náà.
Gospel according to Mark chapter 1.
Máàkù orí 1, ẹsẹ̀ 15.
Mark chapter 1, verse 15.
Ó ní ó sì wí pé àkókò náà dé.
And say, the time is fulfilled.
Ìjọba Ọlọ́run sì kù sílẹ̀.
And the kingdom of God is at hand.
Ẹ ronú pìwàdà kí ẹ sì gba ìyìn rere gbọ́.
Repent, repent, and believe in the gospel.
Jésù Kristi wàásù rẹ̀.
Jesus preached it, not on that word alone, even John the Baptist.
Kì í tún ṣe bẹ́ẹ̀ nìkan. Jòhánù onítẹ̀bọmi. Ìrònú pìwàdà gangan ni iṣẹ́ tí Ọlọ́run, iṣẹ́ ìrònú pìwàdà ìní tí Ọlọ́run fi rán.
God sent him and gave him the ministry of repentance.
Wípé lọ tún ọ̀nà Olúwa ṣe.
And go prepare the way of the Lord.
Lọ tún ọ̀nà Olúwa ṣe.
Go prepare the way of the Lord.
Ó túmọ̀ sí wípé lọ mú àwọn èèyàn kí àwọn ènìyàn kó ṣe ìpalẹ̀mọ́ ọkàn wọn.
That means go and meet the people that the people prepare their heart.
Lọ mú kí àwọn ènìyàn kó yí ọkàn wọn padà sí Ọlọ́run.
Go and make the people to change their heart unto God.
Kó tó di wípé Olúwa tó ní ilé ayé wọn, ilé ọkàn wọn yóò wọbẹ̀.
Before the God that possesses the land of their heart enters into it.
Níbi iṣẹ́ yìí náà ni Jòhánù onítẹ̀bọmi jẹ́.
This is the ministry John the Baptist delivered.
Nínú ìwé ìhìnrere ti Mátí orí 3, ẹsẹ̀ 2.
Gospel according to Matthew chapter 3, verse 2.
Ó ní ó sì wí pé ẹ ronú pìwàdà nítorí ìjọba Ọlọ́run, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
And say, repent. For the kingdom of heaven, the kingdom of God is at hand. The kingdom of God is at hand.
Daddy àti mummy, arákùnrin àti arábìnrin, mélòó ni mo sọ nípa ti àwọn àpòstélì?
Dad and mom, brothers and sisters, About the apostles.
Jésù sọ fún wọn wípé ẹ lọ mọ wàásù ìrònú pìwàdà ní orúkọ mi.
Jesus told them, go preach repentance in my name.
Ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́.
Anyone that believes, Gospel according to Luke, Gospel according to Luke,
Ẹ gbọ́ ìwé ìyìnrere ti Lúùkù. Ìwé ìyìnrere ti Lúùkù. Orí 24.
Chapter 24, Chapter 24.
Orí 24. Mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 45.
I read from verse 45.
Ó ní nígbà náà ni ó ṣí wọn níyè,
And he opened their understanding that they might comprehend the scripture.
kí ìwé mímọ́ kí ó lè yé wọn. Ó sì wí fún wọn pé, bẹ́ẹ̀ ni akọ̀wé rẹ̀ pé kí Kristi kí ó jìyà, kí ó sì jíǹde ní ìjọ kẹta kúrò nínú òkú, kí á sì wàásù ìrònú pìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ ní orúkọ rẹ̀ ní orílẹ̀-èdè gbogbo, bẹ̀rẹ̀ láti Jerusalem Ó ní ẹ̀yin sì ni ẹlẹ́rìí nǹkan wọ̀nyí.
Then he said to them, thus it is written that Christ suffer and to rise from the dead the third day, and that repentance and remissions of sin should be preached to all nations, beginning at Jerusalem. And you are the witnesses of these things.
Ẹ gbọ́, iṣẹ́ yìí ni àwọn àpòstélì tí ó bẹ̀rẹ̀ sí ní jẹ́.
This is the ministry the apostles began to do.
Wọ́n wàásù ìrònú pìwàdà.
They preached repentance.
Ẹ yí padà.
That repent.
Ẹ ronú pìwàdà.
Repent.
Ẹ ronú pìwàdà.
Repent.
Ìpè sí ìrònú pìwàdà.
Call to repentance.
Daddy àti mummy.
Dad and mom.
Arákùnrin àti arábìnrin.
Brothers and sisters.
Inú ìwé Ìṣe àwọn àpòstélì.
Also in the book of Acts of the Apostles, chapter 2,
Orí 2, ẹsẹ̀ 38.
verse 38.
Ó wí pé, Pétérù sì wí fún wọn pé, ẹ ronúpìwàdà, kí a sì baptisi olúkúlùkù yín ní orúkọ Jésù Kristi
Peter said to them, repent, and let every one of you be baptized in the name of Jesus Christ for the remission of your sin, and you shall receive the gift of the Holy Spirit. Listen, the theme of their message, the pull of their message.
Ìkókó ìwàásù wọn, àárín gbogbo ìwàásù wọn, kò sí ìwàásù tí àwọn àpòstélì tí wọ́n wà tí wọn ò ní sọ nípa ti ìrònú pìwàdà.
There is no preaching the apostles will that they will not emphasize on repentance.
Bí wọ́n wàásù nípa ìbùkún ni, bí wọ́n wàásù nípa ìgbàgbọ́ ni, bóyá ìgbàgbọ́ tí ń sí òkè nídìí, bí wọ́n wàásù nípa ìṣẹ́gun, bí wọ́n wàásù nípa ìsọdi ńlá, wọ́n á mú wá síbi ìrònú pìwàdà.
When they preach about blessing, preaching about faith, either faith that removes mountains, when they preach about victory, when they preach about enlargement, they will tune it finally to repentance.
Torí bí àwọn mọ̀ wípé ìrònú pìwàdà ṣe pàtàkì.
Because they knew the essentiality of repentance.
Àwọn mọ̀ wípé ní ohun tí Olúwa tó pe àwọn sí.
They knew that is a call of God unto them.
Pé ẹ lọ wàásù ìrònú pìwàdà ní orúkọ mi.
That go preach repentance in my name.
Ìwé Ìṣe àwọn àpòstélì náà.
Act of the Apostles as well.
Orí 20.
Chapter 20.
Orí 20.
Chapter 20.
Máa kẹsẹ̀ 21.
I'm going to read verse 21.
Màá kà láti ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 21.
I read from verse 20 to 21.
Ó ní bí èmi kò ti fà sẹ́yìn láti sọ ohunkóhun tí ó ṣàǹfààní fún yín àti láti máa kọ́ yín ní gbangba àti láti lé délé tí mo sì ń sọ fún àwọn Júù àti fún àwọn Hélénì pẹ̀lú tí ìrònú pìwàdà sípa Ọlọ́run àti ti ìgbàgbọ́ sípa Jésù Kristi Olúwa wa.
How I kept back nothing that was helpful, but proclaimed it to you and taught you publicly and from house to house, testifying to Jews and also to the Greeks, repentance toward God and faith toward our Lord Jesus Christ.
Ẹ̀gbọ́n ìwàásù àwọn àpòstélì.
Listen, the preaching of the apostles, the sermons of the apostles,
Ìwàásù àwọn àpòstélì. Wọ́n pe àwọn ènìyàn sí ìrònú pìwàdà.
they called people unto repentance.
Nítorí náà, ní ìran yìí, Ọlọ́run ń pe gbogbo wa àti ọkùnrin àti obìnrin.
Therefore, in this generation, the Lord is calling every one of us, both men and women.
Ọlọ́run ń pe gbogbo wa sí ìrònúpìwàdà gidigidi, kí a bá lè bọ́ kúrò nínú ìbínú tí ń ṣẹlẹ̀ nínú ayé.
The Lord is calling every one of us unto repentance ideally, so that we can be free from the fury of God presently happening in the world.
Kí a bá lè bọ́ kúrò nínú ìbínú tó tún bọ̀ lẹ́yìn ayé yìí.
So that we can be free from the anger of God coming out of the world.
Ọlọ́run ń pe olúkúlùkù wa sí ìrònúpìwàdà.
God is calling each individual unto repentance.
Ọlọ́run ń pe ọkùnrin, ó ń pe obìnrin.
Calling women and women, calling young and old.
Ọlọ́run ń pe ọmọdé àti àgbà. Àwa tó ń lọ sílé ìjọsìn àti àwa tí è máa lọ.
People going to church and the people that are not yet going.
Ọlọ́run ń pè wá sí ìrònúpìwàdà.
God is calling every one of us to repentance.
Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ń sọ fún wa ẹni tí a nílò náà ní ìrònúpìwàdà.
The things happening now, we are told. The only thing we need now is repentance.
Àwa náà rí ohun tó ń ṣẹlẹ̀ bí tó ti ń ràn mọ́.
We could see how the thing is spreading more further without we are enclosing ourselves,
Pẹ̀lú bí a ti ń tira wa mọ́lé. Pẹ̀lú bí a ò ti ṣe bọ́ra wa lọ́wọ́ mọ́.
without we are no more shaking ourselves, without we are distancing ourselves.
Pẹ̀lú bí a ti ṣe ń jìnnà síra wa. A rí wípé síbẹ̀ náà ni kinní yìí tó ń ràn mọ́.
Even more, the thing is spreading more.
Ìdí ni pé ihun tí à ń ṣe yẹn, nǹkan tó yẹ ká fi sẹ́yìn,
The reason is the thing we are doing, the thing we ought to do is what we are placed at the back.
Wọ́n ẹgbẹ́ àtúnpé ẹ jẹ́ ká gbàdúrà.
We even say, "Let us pray."
Kí n tó yẹ ká fi sẹ́yìn la fi síwájú.
We have substituted the first thing for the last thing.
Kí èèyàn tó gbàdúrà, èèyàn kọ́ nílò ìrònúpìwàdà.
Before you can pray, repentance is needed in the first place.
Kí ènìyàn tó lè wí pé a ṣe nǹkan kan, ohun àkọ́kọ́ ni láti ronúpìwàdà.
Before any other thing could be done, first thing is repentance.
Ìrònúpìwàdà jẹ́ nǹkan ohun àkọ́kọ́ tí Ọlọ́run pe olúkúlùkù ọkàn sí.
Repentance is the first thing that the Lord is calling all souls.
Ẹni tó bá fẹ́ bọ́ kúrò nínú ìbínú Ọlọ́run, ẹni tó bá fẹ́ gba ìgbàlà Ọlọ́run, ó nílò láti ronúpìwàdà.
Anyone that is to be free from the anger of God, anyone to receive the salvation of God, needs to repent.
Ẹ wo bí a ti ṣe sọ ayé dà.
Look at the situation of the world.
Ẹ wo bí a ti ṣe sọ ayé dà.
Look at the situation of the world.
Ẹ wo bí olúkúlùkù ti ń ṣe ìfẹ́ inú rẹ̀.
Look at how we are doing the way we live.
Nítorí náà, Ọlọ́run ń pè wá sí ìrònúpìwàdà.
Therefore, God is calling us unto repentance. You might ask me, say, this man, what is repentance?
Ọkùnrin yìí, kí ni à ń pè ní ìrònúpìwàdà? Ó sà ń sọ pé ìrònúpìwàdà.
You are mentioning repentance.
Kí ni à ń pè ní ìrònúpìwàdà?
What does repentance mean?
Láti lè mú wa mọ̀ tí a pè ní ìrònúpìwàdà.
For us to understand the concept of
Èyí ni ó mú mi lọ sí àárín gbùngbùn.
This will lead me to the message of this word to be disseminated in three points.
Àárín gbùngbùn kókó ọ̀rọ̀ yìí ní abẹ́ ìsọ̀rí mẹ́ta yìí. Ìsọ̀rí àkọ́kọ́, ó ní ìtumọ̀ ìrònúpìwàdà.
Point one, explaining repentance.
Ìsọ̀rí ẹ̀kejì, ó ní iṣẹ́ pàtàkì ìrònúpìwàdà.
Point two, essentiality of repentance.
Ìsọ̀rí ẹ̀kẹta, ó ní ìpè sí ìrònúpìwàdà.
Point three, expressing the call to repentance.
Mo mú abala ìsọ̀rí àkọ́kọ́, ìtumọ̀ ìrònúpìwàdà.
I'm considering point one, explaining repentance.
Nígbà tí a bá sọ pé ìrònúpìwàdà, kí ni tó túmọ̀ sí?
When we say repentance, what does that mean?
Kí ló túmọ̀ sí?
What does it mean?
Màá máa mú ní ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
I'll be taking it systematically with the word of God.
Ìwé wòlíì Àìsáyà.
Prophet Isaiah, the book of Prophet Isaiah,
Ìwé wòlíì Àìsáyà, orí 65, ẹsẹ̀ 7.
chapter 45, verse 7.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ 6.
I'll read from verse 6.
Ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí.
Search the Lord when you can find him.
Ẹ pè nígbà tí ó wà nítòsí.
Call him when he's near you.
Ó ní jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀.
Let the wicked man forsake his way,
Kí ẹlẹ́ṣẹ̀ kọ ìrònú rẹ̀ sílẹ̀.
and the sinner forsake his wisdom.
Jẹ́ kí ó yí padà sí Olúwa.
Let him change unto the Lord, and he will have mercy on him.
Òun ó sì ṣàánú fún àti sí Ọlọ́run wa, yóò sì fi jì lọ́pọ̀lọpọ̀.
And even to our God, he will forgive him.
Ẹ kíyèsí gbólóhùn yìí.
Consider this statement.
Ó ń sọ fún wa nípa tí ẹ ń pè ní ìrònú pìwàdà.
He's explaining the concept of repentance for us.
Ó ní ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí.
Search the Lord while you can find him.
Ìyẹn ni pé ìrònú pìwàdà fún ẹ̀yin tó ń gbọ́rọ̀ yìí,
That means repentance for those listening to this word.
ó wà fún ìgbà tí ẹ wà láàyè báyìí.
It's available for you when you are alive now.
Tí ènìyàn bá ti kú, kò lè ronú pìwàdà.
When you are dead, repentance is not possible.
Torí náà ló ṣe fi kún wípé nígbà tí ó wà nítòsí, pé ẹ wá Olúwa nígbà tó wà nítòsí.
Therefore, he added that when you are near, search the Lord when he is near.
Ẹ wá Olúwa.
Ìgbà tí ẹ lè rí ni.
Search him when you can find him now.
Ìgbà tí ẹ lè rí ni.
When you can find him now.
Ìgbà tí ẹ lè pè tó wà nítòsí.
When you can call him and he's near you.
Ó ní ìgbà tí ẹ sì mí.
That is the time you are still breathing.
Ìgbà tí ẹ sì mí.
The time you are still alive.
Ìrònúpìwàdà kò sí ní ìsà òkú.
Repentance is not in the graveyard.
Ó wá sọ pé jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀.
Let the wicked man forsake his ways.
Kí ẹlẹ́ṣẹ̀ kí ó kọ ìrònú rẹ̀ sílẹ̀.
And sinners forsake his thoughts.
Jẹ́ kí ó yí padà sí Olúwa.
Let him change to the Lord.
Ó túmọ̀ sí wípé ìrònú pìwàdà ó ní í ṣe pẹ̀lú mímọ̀ọ́mọ̀ kọ èṣù sílẹ̀.
This means that repentance deals deliberate renouncing of the devil.
Mímọ̀ọ́mọ̀ kọ ẹ̀mí ìṣe èṣù sílẹ̀.
To renounce the attitude of the devil.
Mímọ̀ọ́mọ̀ fínúfíndọ̀ kọ iṣẹ́ èṣù sílẹ̀.
To renounce the work of the devil.
Nígbà tí a bá sọ pé ìrònú pìwàdà, ó jẹ́ mímọ̀ọ́mọ̀ èèyàn fúnra ẹ̀ ní máa ń ṣe é.
When we say repentance, the deliberate act personally.
Mímọ̀ọ́mọ̀ kọ èṣù sílẹ̀.
When you renounce the devil, when you renounce the heart of the devil, when you renounce the works of the devil, when you renounce the demons, when you renounce idolatry, it also means
Mímọ̀ọ́mọ̀ kọ ìṣe èṣù sílẹ̀. Mímọ̀ọ́mọ̀ kọ iṣẹ́ èṣù sílẹ̀. Mímọ̀ọ́mọ̀ kọ ẹ̀mí òkùnkùn sílẹ̀. Mímọ̀ọ́mọ̀ kọ òrìṣà sílẹ̀. Ó túmọ̀ sí fífínú fídọ̀ kúrò ní ọ̀nà èṣù.
deliberate forsaking the ways of the devil,
Fífínú fídọ̀ kọ ìwà èṣù sílẹ̀.
deliberate forsaking of the heart of the devil.
Ìtí a pè ní ìrònú pìwàdà.
Those are the terms of repentance.
Torí pé mi ò ní fẹ́ kí ó dàbí ẹni wípé mo kàn ń sọ̀rọ̀ tí ò ní ìtumọ̀ sí.
I wouldn't want to present the word that have no meaning before you.
Bóyá wa ń lọ sílé ìjọsìn aláàtì gbàgbọ́ tàbí àìgbàgbọ́.
Either you claim to believe going to church or not a believer yet, you must check up our life.
A gbọ́dọ̀ yí ayé wa wò. Ìjẹ́ nígbà tí a gbàgbọ́ tá a lá gbàgbọ́ tá a lá darapọ̀ mọ́ ìjọ.
When we claim to believe and join the congregation of the church,
Ìjẹ́ ibi ìdí ojú ọ̀nà ìrònú pìwàdà la gbà wọlé?
are we channeled into the path of repentance?
Ohun tí ìrònú pìwàdà jẹ́ nìyí.
I'm telling you the time of repentance.
Ó jẹ́ mímọ̀ọ́mọ̀ kọ ìwà èṣù.
It is deliberate renouncing of the work, the act of the devil, the act of the devil, the work of the devil, and the works of the devil, even with the tools of the devil.
Ìṣe èṣù. Àti àwọn iṣẹ́ èṣù. Àti irinṣẹ́ èṣù sílẹ̀. Mímọ̀ọ́mọ̀ kọ adùn ẹ̀ṣẹ̀.
Deliberate renouncing of the pleasures of sin, to renounce them.
Àti yíyí padà sí ọ̀dọ̀ Kristi.
Now changing towards Christ, to give your life to Him according as your Lord and your Savior.
Láti fi ayé ẹni fún un. Gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa. Ẹ̀kọ́ ìtí ẹ pè ní ìrònú pìwàdà.
Listen, what is called repentance?
Mímọ̀ọ́mọ̀ fínúfíndọ̀ ronú.
When you repent deliberately
Láti yí padà kúrò lọ́dọ̀ èṣù.
to change away from the place of the devil, to change from the path of the devil,
Láti yí padà kúrò lọ́nà èṣù. Láti yí padà kúrò nínú ìṣesí èṣù.
to move away from the attitude of the devil,
Láti yí padà kúrò níbi kọ iṣẹ́ èṣù sílẹ̀.
to forsake the works of the devil,
Láti yí padà kúrò láti kọ gbogbo ìṣesí rẹ̀, iṣẹ́ rẹ̀ àtiwá rẹ̀ sílẹ̀.
to change and forsake his act, his work, his character.
Ó jẹ́ kíkọ ọ̀nà búburú sílẹ̀.
It is to forsake evil ways, to forsake the ways of sin, to forsake the way of darkness, to forsake the crooked way.
Kíkọ ọ̀nà ẹ̀ṣẹ̀ sílẹ̀. Kíkọ ọ̀nà òkùnkùn sílẹ̀. Kíkọ ọ̀nà wíwọ́ sílẹ̀. Èèyàn máa ń fínú fídọ̀ ni.
That's deliberation.
Ó jẹ́ mímọ̀ọ́mọ̀ ronú pìwàdà láti kúrò lọ́dún èṣù wá sọ́dọ̀ Olúwa.
It is to repent and move away from the place of the devil onto the place of the Lord.
Ó ní a tó ń ṣe àlàyé fún wa nínú ìwé Ìṣe àwọn Àpòstélì orí 3.
Furtherly explained in Acts of the Apostles chapter 3.
Ìwé Ìṣe àwọn Àpòstélì orí 3.
Acts of the Apostles chapter 3,
Ẹsẹ̀ 19.
verse 19.
Ó ní nítorí náà, ẹ ronú pìwàdà kí ẹ sì tún yí padà.
Therefore, repent and be converted, that your sins may be blotted out, so that time of refreshing may come from the presence of the Lord.
Kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Kí àkókò ìtura bá lè tiwájú Olúwa wá.
Listen, you idolaters,
Ẹ̀yin tẹ̀ ń bọ òrìṣà, ẹ nílò láti kọ ọ̀nà yẹn sílẹ̀ kẹ́ wá sọ́nà Olúwa.
forsake that way and come to the place of the Lord.
Ẹ̀yin tí ẹ ń gba èṣù láyè, iṣẹ́ èṣù.
You permitting the heart of the devil, sin,
Iṣẹ́ èṣù ní ẹ̀ṣẹ̀, àgbèrè,
fornication, adultery, waywardness, for you to walk shamelessly,
ìrìn àìlójútì, kéèyàn ó máa rìnrìn àìlójútì, kéèyàn ó máa rìnrìn tó ṣe wípé gbogbo abala kan ìhòòhò ara rẹ̀ ló ń fi hàn.
Walking half nakedly.
Ṣé ẹ mọ̀, èṣù ní èṣù ìpìlẹ̀ wẹ̀wù.
That's the devil. He has no dress on himself.
Iṣẹ́ èṣù ní irọ́ pípa, olè jíjà, jìbìtì lúlù, ọtí mímu, kéèyàn ó máa gbégbé ayé ìmú ẹlòmíràn kọsẹ̀, wíwọ aṣọ àjèjì, ìbárí ayé, sísọ ibi mímọ́ Ọlọ́run di èérí.
That's the act of the devil. Lies, stealing, fraud, drunkenness, living a life as a stumble, strange clothing, worldliness, Turning the sanctuary of God to abomination.
Àwọn bí a nílò láti mọ̀ọ́mọ̀ yí padà.
We have to deliberately change.
Bàbá ń sọ nípa ìrònú pìwàdà.
When we are discussing repentance, it's a deeper thing.
Ohun tó jinlẹ̀ ni. Ó sọ wípé bí a ní àgbàgbọ́, a nílò láti máa yí ọ̀nà wa wò lójoojúmọ́.
Even when we claim to believe, we need to be considering our ways every day.
A nílò láti máa yẹ ọ̀nà wa wò ní gbogbo ìgbà.
We need to be considering our way at all time.
Kí ẹ máa wo kí ni àwọn nǹkan tí mo ti ń ṣe tí ò bá lànà mu.
What are the things I'm doing that does not correspond with God?
Kí ni àwọn nǹkan tí mo ti ń ṣe tí inú Ọlọ́run ò dùn
What are the things I'm doing that God is not glad about?
Tí a lè máa ṣe.
Whatever we might be doing, that we might be saying, the kind of life we are living, that God is not glad about.
Tí a lè máa sọ. Ìgbé ayé tí a lè máa gbé. Tí inú Ọlọ́run ò dùn sí. A nílò ìrònúpìwàdà lórí rẹ̀.
We are in need of repentance over it.
A nílò ìrònúpìwàdà lórí rẹ̀.
We need repentance over it.
A nílò ìrònúpìwàdà lórí rẹ̀.
We need repentance over it.
Nítorí náà, ìwọ tó ń jalè.
Therefore, you as a thief,
Olè ní ẹni tí mú nǹkan tí wọn ò fi fún.
Thief is a person stealing another man's property that does not belong to him. What is not yours, that is not yours, that you stole without the consent of the owner.
Tí èsè tiẹ̀. Tó mú láì ṣe pé ẹni tó ní fi fún ọ. Olè ní ẹ̀ ń pè é.
That's stealing.
Ó sì bẹ̀rẹ̀ láti inú yàrá.
It begins from the room, between husband and wife, between children and parents.
Láàrin ọkọ àtaya. Láàrin ọmọ sí òbí. Ohunkóhun tí o lè mú tí èsè tiẹ̀.
Whatever thing you take that is not yours,
Tí ẹni tó sì ní ò sọ fún ọ pé kó o mú tó gbàṣẹ lọ́wọ́ ẹ̀.
and the owner has not permitted you to take it, it is called stealing before God.
Olè ní Ọlọ́run ó pè é. Ìwọ lè sọ pé ìtọ́kù ẹni.
You might say it belongs to your husband.
O lè wí pé ìtayẹ ẹni.
You might say it belongs to your wife.
Ṣùgbọ́n ìjọ gbàṣẹ lọ́wọ́ ẹ̀.
But do you receive his permission? You need to tell him.
Ó nílò kó o sọ Olè ni wọ́n ń sọ.
You need to tell her. I'm speaking about stealing, even into kitchen place,
Tó fi dé ibi ilé ìdáná. Tó fi dé àdúgbò.
even to community.
Ohunkóhun tí kì í ṣe tiwa tá a mú láì gbàṣẹ láì ṣe pé ń tó ní fún wa.
The thing that does not belong to you that you take without the consent of the owner, it is stealing.
Olè ni wọ́n ń pè é. Jìbìtì lílù.
How about fraud?
A nílò láti ronú pìwàdà kúrò nínú ọ̀nà wọ̀nyí.
You need to repent from this way.
Ọ̀nà burúkú ni, ọ̀nà èṣù ni, ọ̀nà wíwọ́ ni, ọ̀nà gbòòrò ni.
Evil way, broad way, crooked way, the way of the devil.
Ọ̀nà tó lọ sí ọ̀run àpáàdì ni.
The way that leads to hell.
Àgbèrè ṣíṣe.
How about fornication?
Àgbèrè ṣíṣe.
Fornication.
Ó ní kí ènìyàn ọmọkùnrin àti ọmọbìnrin tí wọn ò tí ì sopọ̀.
A boy and a girl are not yet joined together.
Tí bàbá àtìyá wọn ò tí ì fọwọ́ sí.
That their father and their mother have not endorsed it.
Tí wọn ò tí ì kéde wọn, tí ò sẹ́lẹ̀rí kankan, tí ò sí ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́rìí tó so wọ́n papọ̀.
That no minister of God join them and be a witness before the presence of God.
Tí ó wá sora wọn pọ̀ nípa ìdàpọ̀ òdì.
That they join themselves through unequal relationship.
Ẹ ọmọkùnrin tàbí ọmọbìnrin tó bá ti ní dàpọ̀ láì tí ì ṣègbéyàwó mú tí àgbèrè ni.
Any boy or girl having intercourse without marriage is called fornication.
Ẹnikẹ́ni, irú orúkọ yòówù tó lè máa jẹ́, tó o bá ń ṣerú yìí, o nílò ìrònú pìwàdà.
Whatever the name you bear, if you involve yourself in this, you need repentance.
Panṣágà ni ẹni tó ti níyàwó tàbí tó ti lọ́kọ.
Adultery is for married people.
Tó wá tó ní ìdàpọ̀ pẹ̀lú ẹlòmíràn yàtọ̀ sí ọkọ tàbí aya.
Having intercourse outside that is not for your wife or your husband.
Panṣágà ló ń ṣe.
That means you're into adultery.
Ẹni tó bá ń ṣe é, ó nílò ìrònú pìwàdà.
Just doing so need repentance.
Ìmúnikọsẹ̀.
Making yourself a stumble.
Ó ní ohunkóhun tí àwa lè máa ṣe.
Whatever we might be doing.
Náà lè sọ wípé a ti gbàgbọ́.
Then when you say that believer,
Ṣùgbọ́n tó sọ wípé ó ń bi àwọn èèyàn míì tí è gbàgbọ́ tàbí tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ṣubú.
That is making unbelievers or new converts to fall,
Ó ó ń mú kí ọkàn wọn dàrú.
Making their hearts to be disturbed,
Ó sì mú wọn síyèméjì ìgbàgbọ́.
And it is making them to be doubtful of faith.
Ẹ̀ṣẹ̀ ìmúnikọsẹ̀.
That is the sin of putting on strange clothes, strange apparel, strange clothing,
Wíwọ aṣọ àjèjì. Wíwọ aṣọ àjèjì. Aṣọ àjèjì wíwọ̀. Àwọn aṣọ tó ṣe wípé ó pa inú pọ̀, ó parapọ̀.
Tight cloth that reveals the shape of your body, cloth that reveals your nakedness,
Àwọn aṣọ tó fi ìhòòhò ara hàn. Àwọn aṣọ tó ń pe àkíyèsí ẹlòmíì sí ìfẹ́kúfẹ̀ẹ́.
Cloth calling the attention of other people to lust.
Àjèjì aṣọ ni wọ́n ń pè é.
They are strange clothing.
Àjèjì aṣọ ni wọ́n ń pè é.
They are strange clothing.
A nílò láti ronú pìwàdà kúrò nínú gbogbo àwọn ìwà yìí.
You need to repent away from all this character.
Ìwà burúkú ni.
They are evil character.
Gbogbo ìwà búburú.
All evil characters.
Gbogbo ìwàkiwà.
All evil attitude.
Gbogbo ìwà tí ò dáa.
All evil things.
Gbogbo ìwà ìlójútì.
All characters of shamelessness.
Ó ní a nílò láti ronú pìwàdà kúrò rẹ̀.
We need to repent away from them.
Nínú ìwé Sọfọnáyà orí 1, mo fẹ́ kàn ká ẹsẹ̀ 8.
Zephaniah chapter 1. I read verse And it shall be in the day of the Lord sacrifice that I will punish the princes and the king's children
Ó ní yóò sì ṣe ní ọjọ́ ẹbọ Olúwa tí èmi ó bẹ àwọn olórí wò àti àwọn ọmọ ọba àti gbogbo irú àwọn tí ó ń wọ aṣọ àjèjì.
and all such that are clothed with foreign apparel, those putting on cloth that reveals their chest, their thighs.
Àwọn tí ń wọṣọ tó fi àyà sílẹ̀. Àwọn tó ń wọṣọ tó fi tẹ́ sílẹ̀. Àwọn tó ń wọṣọ tó fún tó mọ̀ọ́mọ̀ mú tó fún mọ́ra.
They put on clothes that tightens their body.
Gbogbo aṣọ àgbèrè, aṣọ panṣágà, aṣọ ìṣekúṣe.
Clothes of immorality and for fornication and adultery.
Ó Ó ní ní ọjọ́ náà Olúwa sọ pé òun ó bẹ̀ wọ́n wò.
The Lord says He will punish them.
Ara àwọn tí Ọlọ́run yóò bẹ̀ wò.
These are the people God will punish.
Àti ìdí tí Ọlọ́run yóò fi bẹ̀ wọ́n wò.
And the reason God will punish them.
Ó ní àwọn tí ń wọ aṣọ àjèjì.
People are putting on strange apparel.
Mo ń bá wa sọ̀rọ̀.
I'm speaking to you.
Daddy àti mummy.
Dad and mom.
Ohun tí a pè ní ìrònú pìwàdà.
The terminology of repentance.
Ó jẹ́ mímọ̀ mọ̀ fínú fídọ̀ kọ gbogbo àwọn ìwà àti ìṣe tínú Ọlọ́run ò dùn sí sílẹ̀.
For you to deliberately forsake the characters and attitude that is displeasing to God.
Mímọ̀ mọ̀ Iṣẹ́ èṣù, iṣẹ́ èṣù, ẹ̀ṣẹ̀ àti adùn rẹ̀.
For Forsake the devil, renounce his attitude, renounce his work, sin, And the pleasures.
Mímọ̀ ọmọ ìlú kọ̀ sílẹ̀.
Renouncing it no more engaging in it, And to receive Jesus.
Pé mi ò ṣe mọ́ àti mímọ̀ ọmọ ìgbà Jésù. Ohun mìíràn tí a tún gbọdọ̀ kíyèsí, ó ní sísọ ibi mímọ́ Ọlọ́run di èérí.
Another thing to be considered, Turning the sanctuary of God to defilement.
Sísọ ibi mímọ́ Ọlọ́run di ibi èérí.
Turning the sanctuary of God to the place of defilement.
Àwọn ẹ̀ṣẹ̀ tí a nílò láti ronú pìwàdà.
These are the sins we have to repent away from.
Sísọ ibi mímọ́ Ọlọ́run di ibi èérí.
Turning the sanctuary of God unto defilement.
Ìwé Kíróníkà kejì.
Second Chronicles.
Ìwé Kíróníkà kejì.
Second Chronicles.
Orí 36.
Chapter 36.
Ìwé Kíróníkà kejì orí 36.
Second Chronicles chapter 36.
Mò ń ka ẹsẹ̀ 14.
I'll read verse 14.
Ó ní pẹ̀lúpẹ̀lú, gbogbo àwọn olórí àwọn àlùfáà àti àwọn èèyàn dẹ́ṣẹ̀ gidigidi
Moreover, all the leaders of the priests people transgressed
bí gbogbo ìríra àwọn orílẹ̀-èdè.
more and more according to the
Wọ́n sì sọ ilé Olúwa di èérí tí ó ti yà sí mímọ́ ní Jerusalem.
and defiled the house of the Lord Jerusalem.
Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, àwọn ènìyàn Ọlọ́run, àwa adarí nínú agbo ìjọ Ọlọ́run.
All the ministers of God, God, listen to this.
Ẹ gbọ́ èyí. Àwọn nǹkan tí a nílò láti ronú pìwàdà.
The things we need to repent of.
Kí ni eléyìí túmọ̀ sí?
What does this thing In this place, we are telling us
Ní ibi báyìí, à ń sọ fún wa wípé ara nǹkan ohun tó tí ó jẹ́ gbòógì, kókó gbòógì tí Ọlọ́run fi mú kí àwọn ọmọ Ísírẹ́lì ó lọ sí ìgbèkùn, tí Ọlọ́run fi fà wọ́n ní ogun lọ́wọ́.
the greater thing to be considered for God to make the Israelites go into For God to lead them into problems.
Ara tí wọ́n ń ṣe, ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá.
Part of the sin they are doing.
Ọ̀kan lára rẹ̀ ni wípé wọ́n sọ ibi mímọ́ Ọlọ́run di ibi
One of it is that they turn the sanctuary of God to the place of defilement. Sanctuary of God to the place of defilement.
Kí ni sísọ ibi mímọ́ níbi mímọ́ Ọlọ́run?
Where is the sanctuary of God?
Ibi mímọ́ Ọlọ́run ní ilé ìjọsìn.
The sanctuary of God is a
Sísọ di èérí ni sísọ ní gbígba àwọn nǹkan tí ò dá láyè mẹ́.
Turning it to defilement is to allow bad things.
Sísọ ilé ìjọsìn di ilé aṣẹ́wó.
Turning church to club.
Sísọ ilé ìjọsìn di ilé ìtajà.
Turning church to trading center.
Nígbà tí a bá mú ní ilé ìjọsìn tí a bá mú àwọn ènìyàn nípa láti gba owó.
When you are forcing people to receive money from them, When you are forcing them to give money.
Àwa tó mú àwọn èèyàn nípa láti gba owó. Àwa tó sọ iṣẹ́ Ọlọ́run di okòwò wa.
You turn the work of God to business.
A nílò ìrònú pìwàdà kúrò níbẹ̀.
You need repentance away from that.
Àwa tó sọ wípé a ti gbogbo a ti gbà ọ ti sọ ilé ìjọsìn di bí ọ̀nà tó gbòòrò.
Be that you have turned the church of God to a broad way.
Àwọn ènìyàn tó nímọ̀ lára òdì tí ẹ sì fẹ́ bọ́.
The people that have this strange feeling I want to be
Tí ẹ sì wò wípé ibo ni Ọlọ́run wà tí ó wá sílé ìjọsìn.
And they think about the presence of God, they have come to the church.
Dípò tí wọ́n fi mú ìmọ̀lára yẹn tí wọ́n wọlé ìjọsìn tí ìmọ̀lára yẹn ó parẹ́.
Instead of coming to the church and the strange feeling disappear, that evil thought disappear.
Tí ìrònú burúkú parẹ́. Àwa ti ṣe tó fi jẹ́ wípé wọn ò yà wọn ò sí ẹ̀ ní ìmọ̀lára wọn, wọ́n tún ìmọ̀lára wọn tún peléke sí i.
We have even presented it. They cannot even differentiate again.
Ó wá dàbí ẹ pé wọ́n lọ sílé aṣẹ́wó.
It's not even that they go to club.
Nígbà tí àwọn èèyàn bá ti lé ní ìmọ̀lára òdì tí tá a bá ti fààyè gbà tó mú àwọn èèyàn ní ìmọ̀lára òdì nínú ilé Ọlọ́run.
Anything you permit in the church, that make people have this strange feeling in the church.
Nínú ilé ìjọsìn. Ó túmọ̀ sí wípé ilé ìjọsìn yẹn ti kúrò ilé ìjọsìn, ó ti di ilé aṣẹ́wó.
It means that that is no more a church, but it's a club.
Àwa tó jẹ́ adarí, a nílò láti ronú pìwàdà.
We as leaders, we need to repent.
Orí tí Ọlọ́run fi bá àwọn olórí àlùfáà ní wọ́n dẹ́ṣẹ̀ gidigidi.
That is the reason why God
Wọ́n sọ mi mímọ́ mi dèérí.
They turn my sanctuary to an abomination.
Nígbà tí a bá lu àwọn ìlù burúkú, ìlùkulù, orin burúkú, dandan ni káwọn èèyàn náà jíjó burúkú.
When you are beating evil drums, bad songs, Importantly, the congregation will
A ti gba orin ajé láyè wọ inú ilé ìjọsìn.
We have received worldly song into the church.
A nílò àwọn nǹkan tó ń fa àkóbá lórí ilẹ̀ ayé.
These are the things causing implication in the world.
A nílò ìrònú pìwàdà.
We are in need of repentance.
Ní tí a pè ní ìrònú pìwàdà ni mo ń sọ fún wa.
I'm explaining the terminology of repentance to you.
Ó jẹ́ nǹkan tí ìrònú pìwàdà jẹ́ nǹkan tí ẹ nílò láti mọ̀ọ́mọ̀ ṣe.
Repentance is something you must do deliberately, not by force.
Wọ́n ẹ fipá mú yàn. Ìtorí rẹ̀ náà ni Ọlọ́run ṣe fi tó fi kọ sí wa láti sọ fún yín.
And that is why God has been talking to you now to tell you.
Ìrònú pìwàdà ò ṣe é báyàn ṣe.
Repentance cannot be done for another man.
Fúnra ara ènìyàn lèyàn ó ṣe é.
It is done personally by yourself.
Ojúṣe ara ẹni ni.
It is personal responsibility.
Èèyàn ló mọ̀ọ́mọ̀ ṣe é.
You will deliberately do it.
Gbogbo ìwà tí ò dáa tí ó ń wù.
All bad things that you are involving in, all evil things that you are engaging in, all evil characters that you are that bad lifestyle that you are doing, that bad clothes you are putting on, waywardness you are into,
Ìwà tí ò dáa tó ń wù. Ìṣe tí ò dáa tó ń ṣe. Ìgbé ayé tí ò dáa tó ń gbé. Aṣọ burúkú tó ń wọ̀. Ìrìnkúrìn tó ń rìn. Àwọn ìgbésí ayé burúkú tó ń gbé.
all those evil lives you are living.
O nílò láti pinnu yí padà kúrò mẹ́.
Need to decide and repent away from them.
Èrò tí ò dára tó dà láàyè.
That evil thoughts that you you need to decide and repent.
O nílò láti pinnu kó kúrò mẹ́. Ìdí ẹ̀pẹ̀ ní ìrònú pìwàdà ni.
These are the terminologies of repentance.
Ó mọ̀ọ́mọ̀ ronú.
You will
Deliberately
Wo ọ̀nà wíwọ́, ìṣe wíwọ́, ìgbé ayé wíwọ́, ìrìn òkúrìn tó ń rìn.
To forsake the crook way, the bad way, the wrong way, and repent away from them.
Ó mọ̀ọ́mọ̀ ronú láti yí padà kúrò mẹ́. Mímọ̀ọ́mọ̀ ronú láti kọ èṣù, ẹ̀ṣẹ̀ àti wá láti kọ̀ sílẹ̀ àti láti gba Olúwa.
Deliberate thinking to renounce the devil, sin, and his character and his attitude, to forsake it and to receive the Lord.
Ìní ń pè ní ìrònú pìwàdà.
That is the meaning of repentance.
Daddy àti mummy.
That among brothers and sisters.
Arákùnrin àti arábìnrin. Ìpè sí ìrònú pìwàdà.
Call to repentance.
Gbogbo ọmọ orílẹ̀-èdè yìí.
All the citizens of this country,
Gbogbo ènìyàn, gbogbo ẹ̀yà lórí ilé ayé.
all nations in the world.
Ó ní Ọlọ́run ń pè láti yí padà.
God is calling us to repent.
A nílò ìrònú pìwàdà.
We are in need of repentance.
Èyí ló mú mi bọ́ sí abala kejì.
And now I'm led to point three, Essentiality of repentance.
Èyí ni ìṣe pàtàkì ìrònú pìwàdà. Ìṣe pàtàkì ìrònú pìwàdà.
Essentiality of repentance.
Ìrònú pìwàdà ṣe pàtàkì.
Repentance is very essential.
Gẹ́gẹ́ bí mo ti kọ́ sọ fún wa.
Like I've earlier told you,
Fún olúkúlùkù ẹni tó bá wípé òun fẹ́ tọ̀ Olúwa wá.
for everyone that is to come to the place of God, repentance is the channel to God.
Ìrònú pìwàdà la fi ń tọ̀ Olúwa wá. Ìgbàgbọ́ la fi wá máa ń dì mọ́.
Now by faith you cleave to Him.
Láì ronú pìwàdà, èyí ò lè gbàgbọ́.
Without repenting, you cannot believe.
Láì ronú pìwàdà, ìṣe pàtàkì ìrònú pìwàdà.
Without repentance, I'm explaining the essentiality of repentance.
Ohun tó kó bá ọ̀pọ̀lọpọ̀ nínú agbo ìgbàgbọ́ nìyí.
What implicated many in the vineyard of faith.
Ohun tí ò jẹ́ ká dá onígbàgbọ́ mọ̀ yàtọ̀ sí aṣẹ́wó Ohun tí ò jẹ́ ká dá onígbàgbọ́, even àwọn ènìyàn Ọlọ́run mìíràn, a ò dá wọn mọ̀ yàtọ̀ sí ọmọ Yahoo.
That is why there's no differentiation between believers and prostitutes. Even some ministers of God are very identical to Yahoo boys.
Torí wípé ìgbà tí wọ́n wọ ilé ìjọsìn, ilé ojú fèrèsé wọ́n gbà wọlé, wọn ò gbójú ọ̀nà.
By the time they are to believe, they went through the window, not through the right way.
Ẹnikẹ́ni tí ò bá ronú pìwàdà tó fi wọnú agbo ìjọ, ojú fèrèsé ló gbà wọlé.
Anyone that does not come to faith by repentance has gone through the window.
Irú àwọn bẹ́ẹ̀ yẹn máa ń ṣiyèméjì ìgbàgbọ́ wọn ni.
And those people, they will be doubtful of their faith.
Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ yẹn á ṣiyèméjì ìgbàgbọ́ wọn. Iṣẹ́ pàtàkì ìrònú pìwàdà ni mo sọ.
I'm explaining the essentiality of repentance.
Láti lè fi bó ti ṣe pàtàkì tó hàn.
And to show you how essential it is, you see,
Òun ló mú kí Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé ẹnìkan dìde láti ọ̀run wá.
That's why God make one person to stand up in heaven.
A pe orúkọ rẹ̀ ní Jòhánù Onítẹ̀bọmi.
His name, John the Baptist.
Ẹ̀yin lè lọ wò kí ẹ kà á.
Go read it over.
Kò sí iṣẹ́ mìíràn tí Ọlọ́run fi tí ìrònú pìwàdà ṣe pàtàkì tó.
As important as repentance to God,
Ohun tí Ọlọ́run fi rán Jòhánù, òun náà ni iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní láti wàásù ìrònú pìwàdà.
the sole ministry of God to John, his ministry is to preach repentance.
Pé lọ mú kí àwọn ènìyàn kó ronú pìwàdà.
That God make people to repent.
Lọ mú kí àwọn èèyàn kó yí padà.
That make people to change from their way.
Lọ mú kí àbí a bá ń sọ nípa Jòhánù Onítẹ̀bọmi.
When we discuss John the Baptist,
Pé ó ní ohùn ẹni tí ń kígbe ní ijù wípé, "Ẹ tún ọ̀nà Olúwa ṣe.
the voice of the one in the wilderness saying, "Make way the way of the Lord.
Ẹ ṣe òpópó ọ̀nà rẹ̀ kó tọ́.
Make straight his way.
Ẹ ṣe òpópó ọ̀nà rẹ̀ kó tọ́."
Make straight his way."
Títún ọ̀nà Olúwa ṣe ní ṣe pẹ̀lú yíyí padà.
Making clear the way of the Lord, this is repentance.
Kíkọ̀ àwọn ìwà tí ò dára sílẹ̀.
Renouncing evil attitude.
Iṣẹ́ yìí ni Ọlọ́run rán Jòhánù.
That was the ministry of God to John.
Ó sì jẹ́ nǹkan tó ṣe iyebíye gidi.
And it is something very precious.
Ó jẹ́ nǹkan tá a gbọ́dọ̀ kíyèsí.
Something we must be careful about.
Ìyẹn ni pé nígbà yẹn, Ọlọ́run kọ́ rán àwọn Jòhánù Baptist wá.
That means at that time, God at first sent John the Baptist to make them repent.
Láti mú ọ ronúpìwàdà. Ẹni tó bá sì ti ronúpìwàdà, kó máa ṣe ìrìbọmi.
Everyone that repents should be baptized.
Kó tó lè wá wípé lẹ́yìn téèyàn ò bá ti gba iṣẹ́ ìránṣẹ́ Jòhánù Onítẹ̀bọmi, kò ní ṣeé ṣe fún láti gba iṣẹ́ ìránṣẹ́ Jésù.
If you don't receive the ministry of John the Baptist, it will be impossible to receive the ministry of Jesus.
Ẹ̀gbọ́n, ìdí nìyí tí Jòhánù Onítẹ̀bọmi kọ́ dé.
That's the reason why John the Baptist came forth before Jesus came.
Kí Jésù ò tó dé. Ìyẹn fi yé wa wípé ìrònúpìwàdà lèèyàn kọ́ ń gbà kó tó lè gba Jésù.
That make us to understand. Repentance is the first to be received before you receive Jesus.
Ẹni tí ò bá ronú pìwàdà kò lè gba Jésù.
Anyone that does not repent cannot receive Jesus.
Torí pé Jòhánù tó kọ́kọ́ wáyé, ó fi yé wa wípé yóò kọ́ ronú pìwàdà kí èèyàn tó lè wí pé ó ń gba Jésù.
John that came in the first place make us to understand that repentance is the first thing. Before you can say repentance,
Ìrònú pìwàdà ṣe pàtàkì.
repentance is very important.
Nítorí náà, àwọn ọ̀nà tó fi gbà ṣe pàtàkì nìyí.
Therefore, the way by which is important
Láì jẹ́ pé èèyàn bá ronú pìwàdà, gẹ́gẹ́ bí mo ti sọ fún wa, èèyàn ò lè gba Jésù.
without repenting, like I told you, you cannot receive Jesus.
Láì jẹ́ pé èèyàn bá ronú pìwàdà, èèyàn ò lè nígbàlà.
Without repentance, you cannot have salvation.
Ìlú fà inú tó dà nǹkan rú nìyí.
And that's the cause. That is the why there is manipulation all over the world.
Nítorí wípé a ò gba ọ̀nà tó yẹ wọlé.
Because we don't go through the right way.
Àwọn nǹkan tó fà tí àwọn ènìyàn fi ń ṣiyèméjì ìgbàgbọ́ wa.
That's the reason people are doubtful of our faith.
Àwọn nǹkan tó fà tó fi jẹ́ wípé wọn ò mọ a ò dá ẹni tó sọ pé ń gbàgbọ́ mọ̀ yàtọ̀ sí aláìgbàgbọ́.
That's the reason why there's no differentiation between believers and unbelievers.
Nígbà tí ẹni tó ń jẹ yóò bá máa jẹ,
When the one eating pounded yam does not know the good way of eating it,
ẹni tó ń jẹ àmàlà aláfún yóò sọ fún wípé iyán Àmàlà láfún dáa ju iyán lọ.
The one eating cassava flour will say cassava flour is better than I'm speaking to you about repentance.
Mo ń bá wa sọ̀rọ̀ nípa ìrònú pìwàdà. Mo ń bá wa tí èèyàn ò bá ronú pìwàdà, èèyàn ò lè gba ìdáríjì.
When if you don't repent, you cannot receive forgiveness.
Láì ronú pìwàdà, kò lè sí ìdáríjì.
Without repentance, there cannot be forgiveness.
Kò lè sí ìdáríjì.
There cannot be forgiveness.
Ìwé Ìṣe Àwọn Àpòstélì orí 2.
Because Act of the Apostles, Chapter 2.
Orí 2.
Chapter 2.
Ẹ̀gbọ́n.
Listen.
Ìwé Ìṣe Àwọn Àpòstélì orí 2.
Act of the Apostles chapter 2.
Mo fẹ́ ka ẹsẹ̀ 37 àti 38.
I read verse 43.
Ó ní nígbà tí wọ́n gbọ́, ọkàn wọn gbọgbẹ́.
When they came, Verse 37 rather, then they said to Peter and the rest of the apostles, men, what shall we do?
Wọ́n sì sọ fún Pétérù àti àwọn àpòstélì yòókù pé, ará, kí ni káwọn ó ṣe?
Listen.
Ẹ̀gbọ́n, ó ní Pétérù sì wí fún wọn pé, ẹ ronú pìwàdà.
Peter said to them, repent.
Ẹ̀gbọ́n, ẹ ronú pìwàdà.
Listen. Repent.
Daddy àti mummy.
Dad and mom, listen.
Ẹ gbọ́, ó ṣeé ṣe kó jẹ́ pé ojú fèrèsé, ojú window lẹ gbà wọ ṣọ́ọ̀ṣì.
Possibly you came through the church through the window.
Ẹ nílò láti padà kẹ́ ẹ wá gbójú ilé wọlé báyìí.
You need to turn back and go to the right way.
Kí ni nǹkan ẹni ló da gbogbo nǹkan rú mọ́ yín lọ́wọ́?
That manipulated all the situation.
Ẹ gbọ́.
Listen.
Pétérù ẹ kò kàn sọ wípé ẹ gbàgbọ́ sá.
Peter didn't say just believe like that.
Bíbélì ní kí ni káwọn ó ṣe?
When they say, what shall we do?
Ó ní ẹ ronú pìwàdà.
He said, repent And you be baptized.
Ká sì bàtísì yín. Olúkúlùkù yín.
Every one of you.
Ní orúkọ Jésù Kristi.
In the name of Jesus.
Fún ìdáríjì ẹ̀ṣẹ̀.
For the remission of your sin.
Ẹ̀gbọ́n.
Listen.
Àwọn nǹkan kan bẹ tí ó ṣe wípé tí èèyàn ò bá ṣe, Ọlọ́run ò ní ṣe.
There are some things that if man do not do, God will not also do.
Tó o bá ṣe tí ò dáa, tó o bá wípé Ọlọ́run dáríjì Ọlọ́run dáríjì Ọlọ́run ó wípé, ǹjẹ́ o mọ ohun tó o ṣe?
If you do something wrong, and then you say, God forgive me. God forgive me. God will say, do you even admit your mistake?
Ǹjẹ́ o banújẹ́ fún Ǹjẹ́ o mọ ohun tó o ṣe yẹn?
Are you sober about it? Do you admit that mistake is done?
Tó o bá tí ì mọ ohun tó o ṣe, Ọlọ́run ò lè dáríjì.
If you have not admitted your mistake, God cannot forgive you.
Ó dìgbà téèyàn bá mọ nǹkan tó ṣe, tó ba inú jẹ́ nítorí tó ṣe.
Until you admit your mistake that you are sorrowful about it.
Ọ̀pọ̀ ibi àdúrà tá à ń kélé kì í ṣe láti inú ọkàn ìrònú pìwàdà ní òjì ó gbà.
Many prayers you are saying today, if you have not come from the heart of repentance, that's why it is not being answered.
Igbe ìrònú pìwàdà ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́yìn.
The voices of repentance of many today,
Nítorí ìyà tí ń jẹ lòmíì ní fi ń ké, kì í ṣe kó fẹ́ràn Ọlọ́run.
it is because of the suffering on him, not that he loved God.
Kì í ṣe kó yí padà sí Olúwa.
Not that he has changed to God.
Daddy àti mummy, arákùnrin àti arábìnrin, ó ní ìwé mímọ́ fi sọ nínú ìwé Òwe.
That among brothers and sisters. And that's why the Bible says in the book of Proverbs, chapter 20, chapter 28, verse 11,
Orí 28. Orí 28. Ẹsẹ̀ 13. Ó ní ẹni tó bá bo ẹsẹ̀ ẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere.
he who covers his sin will not prosper.
Ṣùgbọ́n ẹni tó bá jẹ́wọ́, tó jẹ́wọ́, kéèyàn sì tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, yóò mọ̀ pé n tó ń ṣe ọ̀dà.
But whoever confesses, that confesses, before you confess your sin, you will admit what you have done.
Yóò gbà pé n tó ń ṣe ọ̀dà.
You will acknowledge that wrong thing.
Yóò mọ n tó ṣe tí ò dáa.
You know that particular thing that is wrong, and then you confess.
Ìgbà yẹn yóò wá jẹ́wọ́. Téèyàn ò bá ti mọ̀ pé n tó ṣe ọ̀dà tí ó gbà, kò lè jẹ́wọ́ ẹ̀.
If you don't acknowledge and admit your mistake, you cannot confess.
Ó ní bí o bá jẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́, ẹ̀wọ̀n tó kọ̀ sílẹ̀, yóò ra àánú gbà.
He who confesses and forsake, then will have mercy.
Rírí àánú gbà yẹn, yẹn ni pé yóò rí ìdáríjì.
Obtaining mercy means you will receive forgiveness.
Daddy àti mummy, bóyá wà ń bí tí ẹ ti kárùkù tẹ́sà pé Ọlọ́run dáríjì.
Dad and mom, maybe you are in that place, you excuse yourself and say, God forgive me.
Ǹjẹ́ ẹ mọ̀ ń tẹ́ ẹ ṣe?
Have you admitted your mistake?
Ǹjẹ́ ẹ gbà pé ń tẹ́ ẹ ṣe ò dáa?
Have you acknowledged that what you have done is wrong?
Ǹjẹ́ ẹ ṣetán láti kọ̀ sílẹ̀?
Then are you ready to forsake it?
Ǹjẹ́ ẹ ṣetán láti kọ̀ sílẹ̀?
Are you ready to forsake it?
Ǹjẹ́ ẹ ṣetán láti jẹ́wọ́?
Are you ready to confess?
Àwọn nǹkan bí ò ẹ̀ bá yí ronú pìwàdà.
If you don't repent,
Ìdí ronú pìwàdà mú lọ́wọ́ nìyí.
these are the things repentance If you don't repent, God cannot forgive you.
Tí ẹ ò bá ronú pìwàdà, Ọlọ́run ò lè dáríjì. Ìdáríjì máa ń wá nípasẹ̀ ìrònú pìwàdà àti ìgbàgbọ́ nínú iṣẹ́ tí Jésù ṣe lórí igi àgbélébùú.
Forgiveness comes through repentance and faith of Jesus on the place of the cross.
Iṣẹ́ pàtàkì ìrònú pìwàdà ni mo sọ.
Essentiality of repentance.
Téèyàn ò bá ronú pìwàdà, èèyàn ò lè gba ìdáláre.
If you don't repent, you cannot receive justification.
Ìdáláre máa ń wá láti bẹ̀rẹ̀ ibi ìrònú pìwàdà.
Justification comes from the place of repentance.
Tí èèyàn ò bá ronú pìwàdà, àkókò ìtura ò lè wá.
If you don't repent, time of comfort cannot come.
Ní orílẹ̀-èdè yìí àti lórí ilẹ̀ ayé, mo lè sọ fún wa wípé kò tí ì síran tó ń gbàdúrà tí ń ké pe Ọlọ́run tó ràn tá a wà.
In this country and the nations of the world, I can profoundly tell you, no dispensation call upon God and pray like you do in this dispensation.
Ṣùgbọ́n àdúrà ò gbà tó bá a ti ń gbà.
But prayers are not answered like we are praying.
Ìdí ni pé kì í ṣe ọkàn ìrònú pìwàdà àti ìgbàgbọ́ ojúlówó la fi ń gbà.
The reason being that we are not praying with the heart of repentance and with faith.
Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ yìí.
Look at the situation around now.
À ń gbàdúrà, à ń sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n kò sí ìrònú pìwàdà.
We pray truly, we prophesy, but no repentance.
Oníṣẹ́ ẹ̀ṣẹ̀ ń sọ tẹ́lẹ̀.
The workers of sin is prophesying.
Agbéraga ń sọ tẹ́lẹ̀.
The proud man is prophesying.
Onírìnrà ń sọ tẹ́lẹ̀.
The defiled man is prophesying.
Olè náà ń gbàdúrà.
Even the thief is praying.
Ẹgbọ́n, ta ni ó gbọ́?
Then ask me who will answer that.
Ta ni yóò gbọ́?
Who will answer that prayer?
Oníjìbìtì ń gbàdúrà.
Fraud, the fraudulent man is praying. The covetous man is praying.
Ẹgbọ́n tí mo ń sọ fún wa.
Listen to My word.
Láì jẹ́ wípé a bá ronú pìwàdà, àdúrà ò lè gbà.
Without repentance, prayers cannot be answered.
Àdúrà ti ní tí máa ń bá a ṣiṣẹ́.
There are peculiarities that prayers work with.
Kì í kàn ṣe pé ká kàn bọ́lọ́run sọ̀rọ̀ ní àdúrà.
Not just to communicate with God like that.
Àdúrà ní ìbẹ̀rẹ̀.
Prayer has beginning.
Ẹni tí ò bá ronú pìwàdà, tó bá lọ ń gbàdúrà, àdúrà kò lè jẹ́ Ó bá wa sọ̀rọ̀ ni.
Anyone that does not repent, when he claims to pray, his prayers may not be acceptable. I'm speaking to you.
Iṣẹ́ pàtàkì ronú pìwàdà.
Essentiality of repentance.
Ẹ̀yin ìrònú pìwàdà, ó dàbí ìpìlẹ̀ ilé.
Repentance, it is like the foundation of a building.
A rí pé ilé tí ò bá ti nípìlẹ̀, ilé yìí ó wó ní kẹ́.
You know, a house without foundation, it will collapse eventually.
Ilé yìí ò lè dúró pẹ́.
The house cannot stand for long.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ẹni tó bá lọ ń gbàgbọ́ tí ò bá ti jẹ́ pé ó ní ìkó ìgbàgbọ́ rẹ̀ pilẹ̀ láti ìrònú pìwàdà,
The same thing. Anyone that claims to believe but does not begin from the foundation of repentance, his faith cannot be genuine.
ìgbàgbọ́ rẹ̀ ò lè jójúlówó. Ìgbàgbọ́ rẹ̀ ò lè jójúlówó.
His faith cannot be genuine.
Iṣẹ́ ìbùn iṣẹ́ èèyàn ò lè jẹ́ tẹ̀wọ́gbà.
Even his work cannot be acceptable.
Iṣẹ́ téèyàn bá ló ń ṣe fọ́lọ́run,
Any work you claim to be doing for God without repentance, that work cannot be acceptable.
bí ò bá ronú pìwàdà, iṣẹ́ yìí ò lè jẹ́ Daddy àti mummy, ẹ nílò ìrònú pìwàdà.
Dad and mom, You are in need of repentance.
Ẹ̀yin tó ń jí ènìyàn gbé, ẹ nílò ìrònú pìwàdà.
You kidnappers, you need repentance.
Ẹ lè kú re.
So you You that are You need repentance.
Ẹ̀yin tó ń pa ènìyàn, ẹ nílò ìrònú pìwàdà. Ẹ̀yin tó ń ṣiṣẹ́ aṣẹ́wó, ẹ nílò ìrònú pìwàdà.
You prostitutes, you are in need of repentance.
Ẹ̀yin tí ó ń ta ọtí, ẹ nílò ìrònú pìwàdà.
You alcohol sellers, you are in need of repentance.
Ẹ̀yin tó ń ṣe iṣẹ́ tínú Ọlọ́run ò dùn sí,
You working in the way God is not pleased about, you need repentance.
Ẹ̀yin tí ń fún àwọn èèyàn, tí ń ní àwọn èèyàn lára láti gba owó,
You oppressing people and squeezing them to receive money, you are in need of repentance.
Ẹ ń bẹ lára àwọn tó ń ba ayé jẹ́.
You are part of the problem of the world.
Ẹ nílò ìrònú pìwàdà.
You are in need of repentance.
Ìgbàgbọ́ yín ò lè jẹ́ tẹ̀wọ́gbà láì jẹ́ pé ẹ ronú pìwàdà.
Your faith cannot be acceptable unless you repent.
Iṣẹ́ ìsìn yín ò lè jẹ́ ìtẹ̀wọ́gbà láì jẹ́ pé ẹ ronú pìwàdà.
Your work of service cannot be acceptable unless you repent.
Ẹ nílò ìrònú pìwàdà.
You are in need of repentance. Listen.
Nígbà mìíràn, a máa ń rò wípé bóyá olóògùn, ẹni tí ń ṣèkà nìkan ló nílò ìrònú pìwàdà.
Sometimes we don't think herbalists and wicked people need Even a liar needs it.
Ẹni tí ń parọ́ nílò rẹ̀. Gbogbo nǹkan tá a bá ń ṣe tí ò dáa, a nílò láti ronú pìwàdà lórí ẹ̀.
Whatever we do that is wrong, we need to repent away from it.
A nílò láti ronú pìwàdà.
We need repentance.
Daddy àti mummy, arákùnrin àti arábìnrin, Ọkọ tí ó ń fi àìṣòtítọ́ bá ìyàwó ẹ̀ lò.
Dad and brothers and sisters. Husband dealing with his wife through unfaithfulness. Says, look at you.
Àwọn owó ńlá ńlá, owó tó jẹ́ ti pépà.
Bigger denominations of money.
O ti ní ibi abẹ́ drawers tó máa ń kó sí.
You have underwear in your pocket and you pack it.
Ṣùgbọ́n àwọn owó ọlọ́ràá bíi 20 naira, 50 naira, Lọ́wọ́ àpò àpò Tó bá ti dé, ilẹ̀ gbẹ, ọwọ́ ayọ̀.
But polythene money, like 20 naira, 50 naira. Now you pack it in the bar. Pocket. You say, you say no money on me. Now you put it out.
O nílò ìrònú pìwàdà.
You need repentance like that.
Ṣé o mọ̀ pé ìyàwó tó gbé lé yẹn, ẹlẹ́dàá rẹ̀ náà ń ṣiṣẹ́, kì í ṣèwọ nìkan ló ń ṣe?
Don't you know the spirit of your wife is backing you up? Not only you is working alone.
Tó nílò ìrònú pìwàdà ń tọ́nà rẹ fi ń dàrú.
You need repentance, that's why your way is not going smoothly.
Àwọn nǹkan tó dínà mẹ́rin Ó jẹ́ wípé ibi owó gidi ó kó sábẹ́ drawers ni.
These are the things that block your way. Good denominations of money, you pack it underwear.
Ìwọ jẹ níta.
You will have eaten outside.
Ó wà fún àwọn tilé ní owó ẹ̀bà àti ọbẹ̀ alásèpọ̀.
And your wife and children at home will be given bad money.
Ó nílò láti ronú pìwàdà.
You need to repent.
Ìwọ máa ń na ìyàwó ẹ̀.
You always beat your wife.
Ó máa ń nà á.
You always beat her. You said, get away with your nonsense and go back to your father's house. Shall I even ask you?
Àló nílò ìrònú pìwàdà.
I said you need repentance.
Bóyá adarí kan sì ní ọ́ nínú ìjọ.
Maybe you are a leader in the church.
Bóyá ó ń kọrin.
Maybe you are a choir.
Ó nílò ìrònú pìwàdà.
You need repentance.
Ìwọ obìnrin náà tó ń jẹ́ aláìṣòtítọ́.
You that woman also that you are unfaithful to your husband.
Ìwọ náà mọ bí o ti ṣe lè embalm ọkọ rẹ tó sọ di ẹja tí wọ́n ti gbé sínú ice.
You know how you maltreat your husband and turn his to something else.
O nílò láti ronú pìwàdà.
You need to repent.
Lórí tó ń ṣe yẹn.
Because that thing you are doing,
Sórí ọmọ obìnrin tó bá ti ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ó jẹ́ kẹ́mi rẹ̀ ó gùn.
the women do such a thing. God will long your life.
Ojú rẹ̀ náà ni ìyàwó ọmọ rẹ̀ náà fi embalm ọkọ.
And even before your presence, your daughter-in-law will do such for you, maltreating your child.
Tí ó embalm ẹ̀ tí ó wò báyìí tó sì sọ̀rọ̀. Ó jèrè iṣẹ́ rẹ̀.
You will have the repercussion of your work.
Ìdí tó fi nílò ìrònú pìwàdà ṣe pàtàkì.
That's the reason why repentance is essential.
Ìrònú pìwàdà, òun ló mọ bí ìdáríjì.
Repentance brings forgiveness.
Ibẹ̀ ní ìpìlẹ̀ ìgbàgbọ́.
It is the foundation of faith.
Ìlú mú ìgbàlà wá.
It's what brings salvation.
Èèyàn bá ronú pìwàdà, ó dàbí ìgbà tí èèyàn kọ iṣẹ́ ìránṣẹ́ Jòhánù onítẹ̀bọmi.
If you don't repent, it's like you have renounced the ministry of John the Baptist.
Tí èèyàn bá sì ti gba iṣẹ́ ìránṣẹ́ Jòhánù onítẹ̀bọmi nínú ayé ẹ̀,
And without receiving the ministry of John the Baptist in your life, you cannot receive Jesus.
Ìdí nìyẹn tí Ọlọ́run fi rán Jòhánù onítẹ̀bọmi kó wá.
And that's the reason why God sent John the
Ó ní ohùn ẹni tí ń kígbe ní ijù.
The voice of the one crying in the wilderness.
Pé ẹ tún ọ̀nà Olúwa ṣe.
Prepare the way of the Lord.
Ẹ tún ọ̀nà rẹ̀ ṣe.
Prepare his way.
Ẹ ṣe òpópónà rẹ̀ kó tọ́.
Make the highway straight.
Daddy àti mummy.
Dad and mom.
Ǹjẹ́ ẹ̀yin ti ronú Ohunkóhun tí ẹ lè fẹ́ ṣe pẹ̀lú Ọlọ́run,
Whatever relationship you want to have with God,
ibi ìrònú pìwàdà ló ti máa ń bẹ̀rẹ̀.
you need to start from the place of repentance.
Bẹ́ẹ̀ni ò bá ti bẹ̀rẹ̀ nǹkan pẹ̀lú Ọlọ́run níbi ìrònú pìwàdà, ohun tó ń ṣe yẹn kò lè jẹ́ tẹ̀wọ́gbà.
You don't start any relationship you are having with God in the place of repentance, whatever you are doing cannot be acceptable.
Ìdí rẹ̀ nìyí tí Ọlọ́run fi wá ń pè èèyàn sí ìrònú
And that's the reason why God is calling you to repentance now.
Èyí ló wá mú mi bọ́ sí abala ìsọ̀rí kẹta.
Now I'm left to point three.
Èyí tí mo ti dẹnu dúró.
We are going to hang it for today.
Nítorí bí ìrònú pìwàdà ṣe ṣe pàtàkì bí mo ti wí.
Because of the essentiality of repentance, like I've mentioned, and God loves all.
Tí Ọlọ́run sì fẹ́ràn wa. Kò sí ẹni tí Ọlọ́run, ènìyàn tí Ọlọ́run dá tí ò fẹ́ràn.
There is no man God created that he does not love.
Ìfẹ́ tí Ọlọ́run ní sí wa ó kọjá kékeré.
The love of God towards us is unquantifiable.
Ọlọ́run nífẹ̀ẹ́ ènìyàn gidi.
God loves men so much.
Ẹ wo bí ẹ wo bó ti dá wa.
Look at how he created us.
Ẹ wo bó ti dá wa.
Look at how he created us.
Ẹ wo bó ti dá wa.
Look at how he created us.
Ọlọ́run nífẹ̀ẹ́ wa.
God loves us.
Ṣùgbọ́n àwa ni a ò nífẹ̀ẹ́ Ọlọ́run.
But we are the ones that does not reciprocate the love.
Nítorí náà Ọlọ́run mọ̀.
Therefore, God knew.
Ìní Ọlọ́run ṣe ń pè wá sí ìrònú pìwàdà.
That's why God is calling us And to repentance.
Ẹ̀yin ẹ̀wọ̀ àmọ́ sọ fún wa.
I will telling you.
Ìwé Èsíkẹ́.
Ezekiel.
Ìwé Èsíkẹ́, wòlíì Èsíkẹ́.
Ezekiel, Prophet Ezekiel.
Ìwé wòlíì Èsíkẹ́.
Book of Prophet Ezekiel.
Orí 18.
Chapter 18.
Orí 18.
Chapter 18.
Fún kẹsì 30 jáde.
I will read verse 30.
Ó ní nítorí náà, èmi ó dá yín lẹ́jọ́.
Says, I will judge you.
Ilé Ísírẹ́lì, olúkúlùkù gẹ́gẹ́ bí ọ̀nà ní Olúwa Ọlọ́run wí.
O house of Israel, everyone according to his way. Says the Lord God.
Ẹ ronú pìwàdà, ẹ gbọ́ ìpè yẹn.
Listen to that call.
Àwa nílé Ísírẹ́lì.
We are the house of Israel.
Àwa ni ẹni náà tí Ọlọ́run bá sọ̀rọ̀ ìpè sí ìrònú pìwàdà.
We are the very person that God is communicating to today. Call to repentance.
Ẹ wò ó, àdúrà dáa ṣùgbọ́n àdúrà láìsí pé ìrònú pìwàdà, bí ìgbà tí ajá ń gbó ni.
Prayer is good. Prayer without repentance is like the barking of the dog.
Àdúrà láìsí ìrònú pìwàdà, ìtọrẹ àánú láìsí ìrònú pìwàdà, Asán ni.
Prayer without repentance, giving alms and charity without repentance, they are vanity.
Ó ní ẹ yí padà.
Just to repent.
Ó ní kí ẹ yí padà kúrò ní gbogbo ìrékọjá Bẹ́ẹ̀ ni àìṣedéédéé yín kò ní jẹ́ parun yín.
And turn from all your transgressions, so that iniquity will not be your ruin.
Àìṣedéédéé wa ló fa gbogbo ìkọlù àrùn yìí.
Our iniquity bring this pandemic.
Ẹ̀ṣẹ̀ ló fà á. Mo sọ fún wa.
Sin is the cause. I told you.
Olúwa sì sọ fún mi láti máa ké rárá.
And the Lord told me to be telling you that we are in need of repentance.
Pé a nílò ìrònú pìwàdà. Láti ilé ìjọsìn láti ti nílò rẹ̀.
From the place of the church we need it.
Àwa tó jẹ́ pásítọ̀ àjíhìnrere, wòlíì, a nílò ìrònú pìwàdà.
Ministers of God, pastors, evangelists, We need repentance.
A nílò ìrònú pìwàdà.
We are in need of repentance.
Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé à ń fún àwọn èèyàn ní ìwọ jẹ.
Many of us are feeding people with poison.
Àwọn ìlú ọ̀pọ̀ wa ló tún dàbí òbí tó ń fún ọmọ ẹ̀ ní ṣúgà.
Many of us are like the parents feeding his children with sugar.
Òbí tó ń Obìnrin tí bí ọmọ tó ń fún ọmọ ẹ̀ ṣúgà jẹ.
The mother feeding his children with sugar is we want to kill him.
Ẹ yóò pa nìyẹn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni gbogbo àwọn ọ̀rọ̀ dídùn, àwọn ọ̀rọ̀ dídùn, àwọn ọ̀rọ̀ ẹ̀gà tí ọ̀pọ̀lọpọ̀ wa ń sọ.
All those sugar-coated words and philosophy we are preaching to them.
Àyè gbọ́, a nílò ìrònú pìwàdà.
We are in need of repentance.
Lórí ká tó pé God bless you, sẹ́ńtọ́ lọ́wọ́ bùkún láti sọ fún
Before we say God bless you, are we saying no to the person God will bless eventually?
Ẹ aṣẹ́wó ní God bless you. Olè ní God bless you.
Prostitute,
Ọmọ yahoo ní God bless you.
Yahoo boy,
Èyí tó yẹ ká pè jókòó ká fi ọ̀nà hàn.
For you to call him down and show him the right way.
Ká sọ fún a nílò ìrònú pìwàdà.
For you to cry. We are in need of repentance.
A nílò ìrònú pìwàdà.
We are in need of repentance.
Àwọn ìjọ akọrin òṣìṣẹ́ àwa tí ò tí ì ní Jésù.
The people of God, the choirs, workers. Those people without Jesus.
Akọrin sà ẹ̀gbọ́n.
Idolaters, listen.
Ó ní ẹ yí padà.
It says, Repent.
Ẹ ta gbòǹgbò ìrékọjá yín nù kúrò lọ́dọ̀.
And cast away your
Nípa èyí tí ẹ̀yin fi ń rékọjá.
Cast away your transgression whereby you committed and create yourself a new heart and a new spirit.
Ó ní ẹ dá ọkàn titun. Àti ẹ̀mí tuntun fún yín. Ó ní nítorí kí ni ẹ̀yin ó ṣe kú?
For why should you die?
Ilé Ísírẹ́lì.
House of Israel.
Kí ló ṣe kú pẹ̀lú àwọn àrùn àti àìsàn yìí?
Why should you die with this disease and sicknesses?
Ẹ jẹ́ ká ronú pìwàdà.
Let us repent.
Àtolórí nílùú, nílé ìjọsìn, níbi gbogbo.
Both the leaders in the community, in the house, everywhere.
Ẹ jẹ́ á ronú pìwàdà.
Let's repent.
Ẹ jẹ́ á ronú pìwàdà.
Let us repent.
Ọgbọ́n ò di igi o.
Wisdom cannot tie.
Okùn ni ẹ fi dì o.
It can only be tied with rope.
Okùn ni ẹ fi okùn ni wọ́n lò wọ́n tó wá lu ọgbọ́n.
They will make use of rope before wisdom.
Wọ́n tó wá fi ọgbọ́n mú okùn yẹn dì í.
Before the tie.
Ṣùgbọ́n láì lókun, téèyàn wá lòun lu ọgbọ́n, kò lè dígí o.
But without that rope, then you say you are going to use wisdom, it cannot tie.
Sẹ́ẹ̀rí gbogbo ariwo tí à ń pariwo àdúrà ní ariwo gbẹ bí ọ̀bá yíyí padà.
All noises of prayer and other things without repentance from the church, to the workers in the church, the leaders in the church, the members in the church, leaders in the community.
Láti ilé ìjọsìn, ní èdè òṣìṣẹ́ ìjọ, adarí ìjọ, ọmọ ìjọ, àwọn olórí ládùúgbò. Ẹ, 50 naira, 100 naira tá ń gbà.
50 naira, 100 naira you are receiving.
Bó la ti ń ṣe?
How do you manage it?
Báwo la ti ń ṣe?
How do you manage it?
Ọ̀nà wo la ń gbà náà?
What way do you
Bí Ọlọ́run ẹlẹ́dàá àwọn ènìyàn àdúgbò yẹn bá béèrè account, bó la ṣe jíyẹn?
If God, the creator of the people there, ask you, the head of the vigilante, You need repentance.
Ọ̀tọ̀tọ̀ lórí vigilante. Ìrònú pìwàdà ìpè sí.
And the Says why?
Ó ní nítorí kíni? Ẹ̀yin ó ṣe kú sẹ́.
Why? Why should you die?
Kí ló dé tẹ́ fi kú sínú ẹ̀ṣẹ̀ yìí?
Why should you die in your sin?
Ó ní èmi kò ní inú dídùn sí ikú ẹni tó kú.
I have no pleasure in the death of the one who dies, saith the Lord God.
Ìní Olúwa wí, ẹ jẹ́ ká yí padà.
Therefore turn, Turn.
Ẹ jẹ́ ká yí padà. Ẹ jẹ́ ká yí padà.
Repent.
Ẹ jẹ́ ká yí padà.
Repent.
Ẹ ronú pìwàdà.
Repent.
Olúwa ń pè wá lẹ́nìí sí ìrònú pìwàdà.
The Lord is calling us today unto repentance.
Ìwé ìyìnrere ti Matthew.
Gospel according to Matthew, Matthew chapter 9.
Matthew orí kẹsàn-án. Yí padà sí Ọlọ́run.
Repent unto the Lord.
Ìwọ tó ń gbàyàwó yàwó.
You are snatching another man's wife.
Ìwọ tó ń gbọ́kọ ọlọ́kọ.
Snatching another man's husband.
Ìwọ tó ti sọ́ra rẹ̀ di aṣẹ́wó.
You have turned yourself to a prostitute.
Ló fi wọ́n dalé fún ọ́nbì kan ni.
They rented an apartment for you elsewhere.
Ọkọ ọlọ́kọ ló ń wá bẹ́ẹ̀.
Another man's husband is coming to meet you there.
O nílò láti ronú Ìwọ náà tó ń lọ bá yàwó yàwó.
You need to repent. You also going to another man's wife.
Ó ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló parapọ̀.
All the things combined together.
Kò lè pé kí ni ti tèmi bẹ̀ tí ẹ bẹ̀ bẹ̀ gbogbo ẹ̀ ló parapọ̀.
Say, what's my own there? Yours is there. Everything joined together.
Kí ló wá mú coronavirus wá?
It brings coronavirus.
Ní gbogbo rẹ̀ ló parapọ̀.
Everything joined together.
Gbogbo ẹjọ́ ìpapọ̀ ni.
Everything joined together.
A nílò láti ronú pìwàdà.
We need to repent.
Bí gbogbo wo bá ronú pìwàdà, iye àwọn tó bá ronú pìwàdà ó bọ̀.
If we don't repent, only those who repent will be free. Listen.
Ìwé ìyìnrere Mátí orí kẹsàn-án.
Gospel according to Matthew chapter 9, verse 13.
Ẹsẹ̀ 13. Ó ní ṣùgbọ́n ẹ lọ ẹ kọ́ bí a ti mọ èyí sí.
It says, but go and learn what this means.
Àánú ni èmi fẹ́.
I desire mercy and not sacrifice.
Kì í ṣe Nítorí èmi kò wá láti pe àwọn olódodo.
But I did not come to call the righteous, but sinners to repentance.
Bí kò sí àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà. Àwọn ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà.
Sinners to repentance.
Ẹni pé ẹlẹ́ṣẹ̀ ẹni tí ń ṣe tí ò tọ́.
That means sinners, the one doing the wrong thing.
Olúwa ń pè wá sí ìrònúpìwàdà.
The Lord is calling us to repentance.
Jòhánù onítẹ̀bọmi wípé ẹ ronúpìwàdà.
John the Baptist said, repent.
Nítorí ìjọba ọ̀run kù sí.
Because the kingdom of heaven is at hand.
Daddy àti mummy.
Dad and mom, brothers and sisters, repent.
Arákùnrin àti arábìnrin. Ẹ ronúpìwàdà o. Ọ̀nà wo lẹ̀ ń gbà rówó?
By what way do you acquire money?
Irú ìgbé ayé wo lẹ̀ ń gbé?
What kind of lifestyle are you living?
Ẹ ronúpìwàdà.
Repent.
Ìwé Mátíù orí 4 ẹsẹ̀ 17.
Chapter 4,
Ó ní láti ìgbà náà ní Jésù bẹ̀rẹ̀ sí wàásù wípé ẹ ronúpìwàdà nítorí bí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
There Jesus began to preach, saying, for the kingdom of heaven is at hand.
Ronúpìwàdà.
Repent.
Ronúpìwàdà.
Repent.
Ronúpìwàdà.
Repent.
Ìwọ tó ń kọrin burúkú.
You that you are singing evil songs.
Ìwọ tó ń sọ gbogbo ọ̀rọ̀ Ọlọ́run di àwàdà.
You have turned all the word of God to comedy.
O nílò láti ronúpìwàdà.
You are in need of repentance.
O lè máa lówó.
You might be having money there.
O lè lókìkí.
You might have fame.
Ìyẹn ò jẹ́ nǹkan kan.
That amounts to nothing.
Ìyẹn ò jẹ́ nǹkan kan.
That amounts to nothing.
Ọmọ tí ń ṣe rádaràda pọ̀nbélé náà lókìkí.
Even those doing rubbish entirely are having fame.
Wọ́n yóò ìyẹn ò ṣe jọjú.
That does not bring any value.
Lọ́lọ́dẹ ronú pìwàdà o.
Today, repent.
Ronú pìwàdà o.
Repent.
Gbogbo ohun tó ń ṣe yẹn o nílò láti yí padà.
All the things you are doing, you need to repent.
Ó ní ẹ ronú pìwàdà.
It says repent.
Jésù bẹ̀rẹ̀ sí wàásù pé ẹ ronú pìwàdà.
Jesus began to preach. Repent.
Nítorí ìjọba ọ̀run.
Because the kingdom of heaven is at hand.
Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀.
The kingdom of heaven is at hand. Is a call.
Inú òbí wípé níbo ló wà?
And that is why you say, where are you?
Daddy àti mummy.
Dad and mom.
Níbo lẹ́yìn náà wà?
Where are you now?
Ẹ lè pẹ́ nínú ilé.
You might say in the house, but that's not, it's not in disobedience, in fornication, In adultery, In fraud, In wickedness, In idolatry, In charm and and unbelief.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́, nínú àìgbọràn. Nínú panṣágà. Nínú jìbìtì. Nínú ìwà ìkà. Nínú ìbọ̀rìṣà. Nínú òkùnkùn àtàjò ṣíṣe. Nínú ìgbàgbọ́. Ó ní pé níbo lẹ wà?
And it says, where are you?
Tẹ́ ẹ bá lè jẹ́wọ́.
If you can confess, If you can confess.
Tẹ́ ẹ bá lè jẹ́wọ́. Àdúrà mi ni wípé bí mo ti bá yín sọ̀rọ̀, mo ti gbàládùra wípé ẹ̀mí tí ń ronú pìwàdà, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún Ní ìparí, ẹni tí ò bá ronú pìwàdà kúrò lọ́dún èṣù,
My prayers are that as I'm speaking to you, I pray that the spirit that the Lord will give to you. And finally, the one that does not repent away from the place of the devil, that does not forsake the act of the devil, even putting on white garments, you are joking with yourself.
tí ò bá kọ ìṣe èṣù sílẹ̀, wọ́n wọṣọ funfun àwàdà ló ń ṣe.
Listen, white garment is just
Aṣọ funfun àwàdà ni o. Ọlọ́run ò bẹ̀ wá ká wọṣọ funfun, ìwà funfun ló ń béèrè.
God does not require white garment, but white character.
Ìwà funfun ó sì bẹ̀rẹ̀ láti inú ìrònú pìwàdà.
And piousness starts from repentance.
Kó tó wá di pé èèyàn wá gbẹni funfun tí í ṣe Jésù.
Before you become a clean man, receive the clean man of Jesus.
Ẹ ronú pìwàdà kúrò lọ́dún èṣù.
Repent from the devil.
Ẹ kọ iṣẹ́ èṣù sílẹ̀.
Forsake the works of the devil.
Òrùka ní ìgbàdí ní gbogbo àwọn nǹkan wọ̀nyẹn.
That ring, demonic belt, demonic charm, they are works of the devil.
Iṣẹ́ èṣù ni. Àwọn irun ìpéǹpéjú, èékánná artificial.
Artificial eyelashes, artificial nails, all sorts of hairstyles and attachments.
Ẹ orí irun oríṣiríṣi tí ẹ lọ́mọ rí. Àwọn iṣẹ́ èṣù ni.
They They are works of the devil.
Irinṣẹ́ èṣù.
They are tools of the devil.
Àwọn ọ̀dà tẹ́ fi ń kunra.
All those paints around your body, they are works of the devil.
Ẹ gbọ́.
Listen.
Ẹ jẹ́ á yípadà.
Repent.
A ti sọ gbogbo ayé di bàràbàrà.
We've done everything to nonsense.
Ẹ jẹ́ ká yí padà.
Repent.
Ọlọ́run sọ pé nítorí tí àwọn ènìyàn yìí rìnrìn tí ò ní láárí.
The Lord said because the people are walking in an abnormal way, I will also make them walk.
Èmi ló sọ wọ́n di ẹni tí ò ní láárí. Màá sọ wọ́n di ẹni yẹpẹrẹ.
I will make them to be valueless.
Ẹ wo bí àwọn èèyàn ńlá ńlá ṣe ń kú, ẹ wo bí ẹ ti ń sìnkú.
Look at how mighty men are dying and look at their funeral.
Ẹ wo ẹni tó ní ọjọ́ lórí tí ètò ṣe pé ó yẹ kí wọ́n sìnkú rẹ̀ pẹ̀lú inú dídùn pé à, ẹni dàgbà, ẹ wo bí ẹ ti ṣe.
Look at an aged man that's supposed to have a ceremonial funeral.
Ìbáwí ni.
That's the chastisement.
Ìbáwí ni.
That is the punishment.
Ẹ ronú pìwàdà.
Repent.
Ẹ ronú pìwàdà.
Repent.
Mo ń parí rẹ̀ báyìí.
I'm coming to an end now.
Ìwé ìhìnrere ti Lúùkù.
Gospel according to Luke, chapter 13, verse 3 And verse 5.
Orí 13. Ẹsẹ̀ 3. Àti ẹsẹ̀ 5. Ó ní mo wí fún yín.
I tell you, no.
Bẹ́ẹ̀ kọ́. Bí kò ṣe pé ẹ̀yin ronú pìwàdà.
But unless you repent, you will not likewise perish.
Ó ní gbogbo yín ni yóò
That's it.
Èmi gbàdúrà pé.
But I pray that you will not perish.
Ẹ tún fún ẹsẹ̀ 5.
Check verse 5.
Ìpè ní o.
That's a call.
Ó ní mo wí fún yín.
I tell you.
Bẹ́ẹ̀ kọ́.
No.
Bí kò ṣe pé ẹ̀yin ronú pìwàdà.
But unless you repent, you will all likewise perish.
Gbogbo yín ni yóò ṣègbé. Ẹ gbọ́.
Listen.
Ẹ̀yin náà wò ó.
You also consider this.
Gbogbo apariwo.
We shout.
Ìmọ́tótó, ká fọwọ́.
Cleanliness, sanitizers, distance, social distance, lockdown, we are doing it, And it is very good.
Ó sì dáa. Ṣùgbọ́n tí ò jẹ́ ó yọ.
But the reason why our effort is not profitable,
Àní ìyípadà ọkàn sí ẹ̀.
we do not repent from our heart to God.
Ọlọ́run ló gbà láàyè.
God permitted this situation.
Mo tún tún sọ, ẹ́ sì máa sọ fún wa pé orílẹ̀-èdè wa yìí ni ò bá dáa jù.
I'm emphasizing, I will keep on emphasizing. Our country will have become the best.
Orílẹ̀-èdè wa yìí ni ò bá dáa jù nírú àkókò.
Our country will have become the best at this particular time.
Ṣùgbọ́n nítorí pa kùnà láti ṣe ìfẹ́ Torí pa já Ọlọ́run kulẹ̀.
Because we fail to do the will of God. Because we have disappointed God.
Àti olórí inú ilé ìjọsìn àti olórí inú ilé ayé.
Both the The leaders in the political sphere, we failed God.
A já Ọlọ́run kulẹ̀. Àtàwọn olórí nípa tẹ̀mí.
And even spiritual leaders, even physical leaders, we have disappointed God.
Àtàwọn olórí nípa tara. A já Ọlọ́run kulẹ̀. Nítorí tó mú kórí bó ti yí.
That was why the situation came by.
Àìsàn, àrùn kò bá ti dọ́dọ̀ wa.
Sickness, disease wouldn't have come to our place.
Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ò bá ti dọ́dọ̀ wa.
The things happening wouldn't have come to our place.
Ẹ jẹ́ ká yí padà sí Ọlọ́run.
Let us repent unto God.
Àwọn alájagun ẹ̀sìn tá ń pànìyàn.
Those ones that are fighting for religion, those of you that you are we need to repent unto God.
Àwọn bí abúlé ajé àjìjàgbara. Ẹ jẹ́ ká yí padà sí Ọlọ́run. Ẹ yí padà sí Ọlọ́run.
Repent unto God.
Olúwa ń pè wá sí ìrònú pìwàdà.
The Lord is calling us to repentance.
Ìrònú pìwàdà.
Unto repentance.
Òun ló ṣe àkọ́kọ́.
Repentance is the first thing.
Ìní ó máa ń pilẹ̀ àdúrà tádùá fi ń gbà.
It is the foundation of prayer for prayer to be answered.
Òun ló máa ń pilẹ̀ àdúrà tí àdúrà fi ń gbà.
It is the foundation of prayer for prayer to be answered.
Ní ìparí, ìwé Ìfihàn orí 2.
And finally, Revelation chapter 2, 22, behold,
Ẹsẹ̀ 22. Ó ní kíyèsí. Èmi ó gbé ọ sọ sí orí àkéte.
I will cast her into a sick bed.
Àti àwọn tí ń bá ọ ṣe panṣágà.
And those who commit adultery with her into great tribulation unless they repent of their deeds.
Ní èmi ó fi sínú ìpọ́njú ńlá. Bí kò ṣe bí wọ́n bá ronú pìwàdà. Ìṣe wọn. Ìṣe wọn.
Of their deeds.
Mo fi yín lé Olúwa lọ́wọ́.
I deliver you Rise up to your feet.
Ẹ dìde lórí ẹsẹ̀ yín. Ẹ bẹ̀rẹ̀ sí sọ fún Olúwa.
Begin to tell the Lord.
Ó tún di jọ́ 8.
Now next week now.
Ìpè sí ìrònú Abala ìkíní.
Call unto repentance. Part 1.
Kí Olúwa.
The Lord.
Ẹ̀mí tí ronú pìwàdà.
Spirit that repents.
Wọnú ayé yín lọ.
Come into your life.
Wípé Olúwa.
The Lord.
Jẹ́ kí ẹ̀mí ìrònú pìwàdà wọnú ayé mi.
Let the spirit of repentance come into my life.
Ìwọ náà wò ó.
You also consider this.
Ó ti gbàdúrà pọ̀.
You have prayed so much.
Ṣùgbọ́n òdìlé ò fi ọ́ lẹ̀.
But that family problem never leave you.
Ní tí òjò òdìlé ò fi ọ́ lẹ̀ ni pé ìwà abínibí tó kún òdìlé ń bá ṣiṣẹ́ èkó ònú ayé.
The reason why family problem never leave you is that that inherited character that family problem is not still in your life.
Iṣẹ́ burúkú tí ó ń ṣe nínú ìran yín ò kú ònú ayé.
That evil attitude in your generation is still in your life.
Orúkọ ló yí padà, ọkàn rí ò yí padà, ìwà rí ò yí padà, ìṣe rí ò yí padà.
You only change your name, your name.
Sọ fún Olúwa níbi tó wà yẹn. Olúwa, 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 mo gbọ́rọ̀ yín báyìí.
The Lord,
Ẹ jẹ́ kí ẹ̀mí ìrònú pìwàdà wọnú mi. Ẹnìkan ṣoṣo tí Ọlọ́run tó máa ń bọ̀wọ̀ fún.
The only person God
Ẹni tó lè fi ìrònú pìwàdà rẹ̀ sílẹ̀. Má ju ara rẹ lójú bí Ọlọ́run ti mọ ọgbọ́n yìí.
Arrogant as God.
Rí ara rẹ sílẹ̀ pé Olúwa, mo ti rí ara mi. Olúwa, mo ti rí ara mi. Ẹ̀mí ìrònú pìwàdà. Olúwa jẹ́ kó wọnú ayé mi. Ẹ̀mí ìrònú pìwàdà. Ó ní ìdí tó fi ń gbọ́rọ̀ sí o.
There's a reason why you There's something God wants to do in your life.
Ó ní tọ́lọ́ fẹ́ ṣe nínú ayé ẹ̀. Èmi ti parí rẹ̀ pẹ̀lú rẹ̀ bí.
I'm coming to an end with Demand for the spirit of repentance.
Béèrè fún ẹ̀mí ìrònú pìwàdà.
Come into your life.
Ní orúkọ Jésù Olúwa wa.
For in Jesus' name, our Lord.
Ní orúkọ Jésù.
Father, in Jesus' name, I deliver you to the hands of God.
Mo fi yín lé Olúwa lọ́wọ́. Ẹ̀mí tí ìrònú pìwàdà.
Spirit that repent.
Ẹnì kọ̀ọ̀kan wá kó wọnú wa lọ.
Will not come into our life.
Níbi gbogbo